Nàìjíríà, ẹ mà tún wá gbọ́ kàyéfì ńlá yìí. Arákùnrin kan ní àwọn aráalé ìyàwó rẹ̀ mà ti fẹ̀sùn kàn wípé òun ló mà pa ìyàwó rẹ̀, wípé lẹ́yìn ìgbà tí ìyàwó rẹ̀ ṣàìsàn ráńpẹ́ tó sì yẹ kó máa ṣètọ́jú ìyàwó rẹ̀ o, ńlá arákùnrin wá yarí kanlẹ̀. Ẹ dákun, kí ló fi yarí kanlẹ̀? Ó mà lóun ò fóyún ni, ọmọ méjì péré ni mo mà fẹ́, mi ò fẹ́ kọ́ mo pé mẹ́ta nú ilé mi o. Nígbà tí ìyàwó rẹ̀ wá lọ ṣe bẹ́ẹ̀ tó wá lọ lóyún ọmọ ẹlẹ́ẹ̀kẹta, lárákùnrin wá yarí kanlẹ̀ wípé oyún ọmọ ẹlẹ́ẹ̀kẹta tó o ní, èmi ò ní gbà lọ́wọ́ rẹ o. Àwọn aráalé rẹ ìní ò bá tọ́jú ọmọ ẹlẹ́ẹ̀kẹta tó bí o, nítorí mo ti sọ fún ọ pé mi ò fẹ́ ọmọ mọ́. Ìlarákùnrin yìí máa ń pariwo. Àwọn aráalé rẹ̀ náà tún ṣùgbà rẹ̀ o. Wọ́n ní ọmọ wa ni, a gbọ́dọ̀ lè fẹ́ kùn pàjẹ́. Ńlọkọ rẹ̀ náà wá dáhùn wípé gbogbo nǹkan tó bá ti ní í ṣe pẹ̀lú ọmọ ẹlẹ́ẹ̀kẹta, òun ò mà lọ́wọ́ sí i. Ọ̀rọ̀ yìí mà lágbára tó le dọ̀yìndọ̀yìn. Lẹ́yìn òrẹ́yìn, arábìnrin yìí mà ṣe bẹ́ẹ̀, ó mà bímọ pẹ̀lú operation. Lẹ́yìn ìgbà tó bímọ tán, ìní àìsàn wá bẹ̀rẹ̀ sí í ṣe arábìnrin yìí o. Orí àìsàn ńlá arábìnrin ọ̀hún mà kúlẹ̀. Ẹ wá gbọ́ nǹkan tó wá ṣẹlẹ̀. Ẹ dákun, kí lọkọ rẹ̀ wá ṣe tí àwọn aráalé ìyàwó rẹ̀ wá fi sọ wípé òun ló pa ọmọ wọn o? Ẹ wá wò ó nínú fọ́nrán yìí, ọkọ náà mà ti jáde bọ́ńbọ́. Ó ní kó má mà sọ̀rọ̀ tó jọmọ́ ikú mọ́ òun, òun ò mà mọ̀ nípa ikú ìyàwó òun. Nǹkan tó mà ṣẹlẹ̀ tó mà ṣẹlẹ̀ rèé. Ẹ wá gbọ́rọ̀ lẹ́nu arákùnrin tíyàwó rẹ̀ ti ṣe bẹ́ẹ̀ tó ti lọ̀run alákejì o. Òun náà ti sọ nǹkan tó fa bìkọ́ sí o tíyàwó òun fi ṣe bẹ́ẹ̀ tó fi papòdà lójijì. Nǹkan máa ń bẹ nínú fídíò yìí, ẹ̀kọ́ ńlá máa ń bẹ nínú fọ́nrán yìí tó pọ̀ lọ rẹpẹtẹ. Gbogbo ìdílé ló máa yẹ kó wo fọ́nrán yìí kó máa lè rí ẹ̀kọ́ ńlá ńlá mú jáde ńbẹ̀ o. Ẹ máa fi kalẹ̀ sí kẹ́ ẹ wò, kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́yìn náà rí ẹ̀kọ́ tí yín mú jáde ńbẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Mo mú ẹjọ́ Yomi òní wá síbi.
Ẹ̀dẹ̀ sọ bíi pé Yọ̀mí tèmi lè fẹ́ dákọ̀.
Yomi tí yín kọ́ ló ń jẹ́ kẹ́ rírú ẹ̀ sà.
Ah, kí ni a ṣe tó tó bẹ́ẹ̀?
Ah, apààyàn ni.
Ah, ẹ má jà sọ báwọn. Ṣé ẹ pè wọ́n ni? Ok.
Ó pa mí ní ọmọ ìyá kan ṣoṣo tí mo ní láyé lọ́rùn tí mi bá wọn ní mi mọ̀. Ó ṣẹlẹ̀ ní láti ọmọbìnrin yìí fẹ́ láti 2007 ni ò ti gbádùn rẹ̀ títí di wákàtí àná tẹ́mi jábọ́ lára rẹ̀.
Obìnrin yẹn ti padà kú.
Ó ti kú. Ọmọ ìyá ọmọ bàbá mi ni tí ó pè méjì. Mi gbọ́ bí téèyàn ti ń báyàwó rẹ̀ sí orogún di ojú kúrí.
I don't understand.
Nígbà tó fẹ́, gbogbo wa la ní kó mọ̀ fẹ́, ṣùgbọ́n ìyàwó lòun nífẹ̀ẹ́ rẹ̀, ó fẹ́. Láwọn àtìgbà náà kò gbádùn rẹ̀ débi tó fi bímọ alákọ̀ọ́kọ́, ọmọ ẹlẹ́ẹ̀kejì, ọmọ ẹlẹ́ẹ̀kẹta tó wá lóyún rẹ̀ ní ọdún tó kọjá ẹ̀. Ìwọ ní kó ṣẹ́ oyún, pé wò ó sọ pé kó lóyún, pé ó ní kó lọ gba abẹ́rẹ́ family planning. Ìyẹn ní family planning ti já. Ọdún 10 lòun fi gba family planning. Òun tí tẹ̀sí tó lóyún láwọn ọmọ òun, ó bá ṣorogún ni o. Ó ní tó bá máa kú kó kú. Èmi gangan fúnra mi lọ bá ń lé pé tó kí ni àǹtí mi ṣe fún yín tó fi lè débi pé tó bá máa kú kó kú, pé ah, ṣé bẹ́ẹ̀ gbọ́n mi ni, ṣé bẹ́ẹ̀ ilé ọkọ ló wà, tó bá lóyún ó lóyún nìyẹn. Ìwọ ní rárá sẹ́yà níwò òfòyún kó lọ ṣẹ́ oyún. Débi pé ìgbà táǹtí mi fẹ́ bímọ ní last year yìí, operation ló fi bímọ ní Adéọ̀yọ́ Ring Road. Kò ṣe bí pé òun gbọ́ o, wọ́n jọ wà nínú ilé, yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ náà ń sùn. Gbàtà gbàgbẹ́gbọ́n mi lọ sí hospital tó fi neighbor tó fi reject wa kúrò lọ hospital tá a gbé lọ, tó fi reject wa sí Adéọ̀yọ́, kò ṣe bí pé òun gbọ́. Pàtó dáàárọ̀ ọjọ́ kejì tá a wá tí mo èmi gangan mo wá bá nílò ọjọ́ kejì pé ẹ sì ń jẹ, ẹ sì ń mu, ìyàwó yín bẹ lọ hospital ibi tán ti kórin bọ̀ ní gbogbo ẹnu ẹ tí ẹ ṣe bí ìpẹ́ gbọ́. Ìwọ ní ṣé wọ́n rán lóyún ni ṣé wọ́n ní kó lóyún ni, òun lọmọ wù kó bá kú dànù. Débi pọ́lọ́ ń ṣàyọ àṣà padà wálé. Láwọn àtìgbà tó wá ti padà dé ká tó ṣàwẹ̀ sà, òun làǹtí mi ti wà nínú ìnira. Ó sá kúrò nílé fún un, ó lọ fẹ́ yàwó mi, ó gbalé sí àpáta pẹ̀lú yàwó tó fẹ́, kò wálé wá wo àǹtí mi mọ́. Wọ́n dẹ̀ wà nínú àìsàn, àwa ẹbí ò sì mọ nǹkan kan. Tọ́ ìgbà tá a dẹ̀ wá, èmi dẹ̀ máa ń lọ sí prógráàmù kan nítòsí ilé wọn. Mo ṣáà rí ọmọ ẹ̀ lọ́jọ́ yẹn, mo wá ní à, ìwọ ọmọ yìí, ìyá rẹ̀ ń kọ́? Ó ní mọ́mí òun wà lókè. Mo ní dákun bá ń pè. Ṣọ́ọ̀bù wọn dẹ̀ wà nítòsí ẹnu ọ̀nà. Mo wá ní àǹtí mi, ẹjọ́ ń tàrà rè òyà, kí ló mú yín? Ó ní kò sí nǹkan tó mú o, ó sì láìkí kó mọ kọ́fọ̀ ọkọ rẹ̀, kò sí nǹkan tó mú òun o. Mo ní nǹkan mú yín o, mo ní nǹkan mú yín o. Mo wá pe àǹtí wa tó dúró yìí, àwọn ní nọ́mbà ní tọ̀.
Ẹ rí yín mà.
Àǹtí wa tó dúró yìí, Mo bá ní tọ̀, àǹtí mi, nǹkan mú Rúkà o, ẹ má jẹ́ àwòrán o. Àwọn náà ní nǹkan mú pé ṣé bí mo mọ̀ pé ó mọ̀ ń bò títí títí ọkọ rẹ̀ ò sí lé pẹ̀lú rẹ̀, ó sá kúrò lé fún o, débi pé gbàtà gbé wá sí iléeṣẹ́ yín tó wà ń bẹ̀ yẹn, wọ́n invite ẹ̀, ó wá, òun náà sọ in public pé òun ti kúrò ńlé fún. Ìgbà tí àìsàn yẹn worst sí, èmi náà ni mo lọ ń dúró tì, kò sí lé pẹ̀lú ẹ̀. Ọmọ 14 years ló fi pẹ̀lú ẹ̀, ìyẹn àkọ́bí ẹ̀ ló ní kó máa tọ́jú ẹnu ilé. Òun kúrò nílé, ó kàn ń send owó oúnjẹ sí wọn ni. Ó dẹ̀ pé ní ìyàwó ẹ̀ pé ó san nǹkan orí ẹ̀. Bàtà ìgbà tọ́rọ̀ yẹn ṣáà worst tó yẹ pé ọ̀dọ̀ àǹtí mi ni ẹ̀gbọ́n mi yẹn wà tó ń tọ́jú, torí tọ́jú wọn wà ní wọn, àwọn náà ń tọ́jú ẹ̀, àwọn náà ń ṣe. Wọ́n á wò pé ṣáwọn ni àwọn ó dàyà kọ gbogbo eléyìí ni, èmi àti wọn àti ẹ̀gbọ́n wa àgbà yìí àti ọkọ wọn yìí nìkan ni àríra wa. Ṣé bó lọ́kọ pàṣẹ mọ́ ẹjọ́ wá sí ibi ìbáyìí nìyẹn. Bàtà wa mẹ́jọ èdè wọn pè kó tó wá bá wa náà látago 12 àtọmọ 11 àárọ̀ tá a ti dé, aago 6 rọ̀lẹ́ ló tó dé. Gbà tó sì dé, ó níyẹn àwa là gbé fóun pé ká gbé fóun. Àwọn èèyàn bá ní, àwọn tá a bá mẹ́ba ní tọ̀ ká gbé fún kó lọ tọ́jú ẹ̀. Ó ní ṣùgbọ́n o, in one condition, àwọn ò gbúdọ̀ rí family kankan níbẹ̀ o, táwọn bá tí òun bá gbé lọ o. Ó ló ṣe gbẹ́gbọ́n wa lọ, ló ṣe gbẹ́gbọ́n mi lọ tó ló fẹ́ rí family kankan. Wàá rí family sà látìgbà tó ti gbé àǹtí mi lọ, ọ̀ǹtí àná tán túfọ̀ rẹ̀ fún wa pó kú, àwa ò tí ì rí àfojúrí òkú gan báyìí. Wá ló fẹ́ sìnkú alẹ́ ní ò lè sìnkú. I invite ẹ̀ lónìí náà kò wá lọ́rọ̀ ẹ̀ ṣe dé bíbá.
Ok, Yomi Òní àbí?
Yomi Òní, bàbá Kọ̀díjà, Sùmá ló ti ń ṣiṣẹ́.
Sùmá ló ti ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ bó ni Yomi Òní?
Ọmọ Ìjẹ̀bú.
Ah. Ṣùgbọ́n Ìbàdàn ni wọ́n ń gbé.
Ìbàdàn ní ń gbé, Sanyo ní ń gbé.
Yomi Òní.
Bẹ́ẹ̀ ni, Sanyo ní ìyá rẹ̀ ń gbé. Yomi Òní, bàbá Kọ̀díjà, bàbá Kọ́dírì.
Táwọn Ìjẹ̀bú máa ń jẹ́ Òní ni.
Ah, báwọn ṣe ń jó nínú sá o.
Yomi Òní.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ Ìjẹ̀bú tó ń ṣiṣẹ́ ní Sùmá.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ọ̀rẹ́ rẹ̀ wo lẹ mọ̀?
Ah.
Ṣé ẹ mọ̀ pé gbà míì wà, èèyàn lè mọ̀ jọ ọmọlúwàbí kọ́ mọ bá àwọn èèyàn gidi míì rìn gbà míì, bóyá by accident wọ́n kàn lè pàdé àwọn èèyàn gidi. Tá a bá ti wá rí i pé èèyàn kan jẹ́ pàpà ńlági, á sì wá ọ̀rẹ́ rẹ̀ tọ́jú ọmọlúwàbí àbáwọn ẹbí rẹ̀. Wọ́n wá máa lé gbà míì láti wá.
Ẹbí rẹ̀ kan ṣoṣo tí mo lè mọ̀ tó mọ̀ sí gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ sà, ó ní Rasheed tí wọ́n jọ ń gbélé.
Pé ẹ òní ni Rasheed náà jẹ́.
Òní kọ́ ní jẹ́ o, wọ́n jọ ń gbélé ni. Ṣùgbọ́n àwọn ẹbí rẹ̀ tẹ́mi mọ̀, ìkan náà jọ ni gbogbo wọn, torí kò sí tó dá sáǹtì mi tó fi wọlé tó fi jọ́ ló ń pè.
Àwọn mélòó láti ní bíbá?
Mẹ́ta.
Ó máa ṣe o.
Ọkùnrin méjì, obìnrin ẹyọ kan.
Ẹ
Case yẹn wà ń Sanyo, àwọn ọlọ́pàá gan tí wọ́n ní ọ̀gbọ́dọ̀ sí.
Títí táǹtì mi fi jọ́ ló ń pè.
Ló jẹ́ ká wá sí.
Àmọ́ ibi tó gbé lọ báyìí tó fi dá padà fún wa ní tó fi dá padà sí Ìbàdàn ní ọjọ́ níjẹta, ní ọjọ́ níjẹta ní àǹtí àná làǹtí mi kú. Ìjẹta lèmi gbọ́ pàǹtí mi dé, ó gba fóònù lọ́wọ́ wọn, ó gba fóònù lọ́wọ́ ọmọ tó dúró tì wọ́n, kò jẹ́ kárí wọn, kò jẹ́ kárí wọn bá sọ̀rọ̀. Ẹ̀mí wá jábọ́ lára ẹ̀. Òun kọ́ ló pè mí o, èmi náà kọ́kọ́ pè, ará àdúgbò ló pè mí pé tọ̀, ẹ̀mí ti jábọ́ lára ìyá Kọ̀díjà o. Mo níṣẹ́ nìyẹn ò ya wèrè, kì í ṣẹ̀gbọ́n tèmi ló kú. Àtìgbà tí mo tó débẹ̀ ni mo tó mọ̀ pé gbọ́n mi ló kú lóòótọ́.
Ẹ rí òkú ẹ̀gbọ́n yín?
Èmi ò fojú mi kàn o, wọ́n jẹun wọlé o, wọ́n jẹun wọlé, mi ì fojú mi kàn. Òun la fi sọ pé àfi tá a bá rí báyìí kò gbúdọ̀ sín, ó sì lóhùn ó sin àti ní kò gbúdọ̀ sín. I invite ẹ̀ látàárọ̀, kò wá.
Yomi Òní, ṣé kìí ṣe pé gbà tẹ́ ẹ ti ṣèyá Kọ̀díjà bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe tán Jẹ̀bú lẹ gbé padà wá Bàdàn? Yomi Òní, ṣé kìí ṣe pé ẹ ti mú un tẹ́ fẹ́ lò ń bẹ̀ kẹ́ ẹ mọ gbádùn lọ lókù, ẹ fẹ́ ṣiṣẹ́ sùnmọ́ àmọ́ ẹ̀yin náà fẹ́ dá sùnmọ́ àti yín lẹ̀? Yomi Òní, gbogbo ẹni tó bá mọ Yomi Òní nílẹ̀ Ìbàdàn, afẹ́ mọ kú tó pàyàwó rẹ o. Èèyàn ni àbọ́lọ́hún, àbọ́lọ́hún fẹ̀yàn ṣe sábàbí. Yomi Òní, mọ̀ sáré sì kú yẹn o, mọ̀ sì kú yẹn o. Ọlọ́pàá ní ọmọ sí o, bọ́ bá sin áwu o, àwọn ẹbí náà gbọ́dọ̀ sí o. Yomi Òní, afẹ́ wọn tó gbé bọ̀ padà láti bí ó gbé lọ, ọmọ Nàìjíríà fẹ́ mọ̀.
Gbogbo ẹni tó bá mọ Yọ̀mí Òní tí ń ṣiṣẹ́ sùnmọ́ gbọ́dọ̀ ní gbé.
Ó ń gbé ní ẹ̀yìn girama ló ń gbé níbi ilé epo, ibi ilé epo àjẹtì, ká tó dé ibi ilé epo àjẹtì sáìdì Olúbí, ká tó dé after lẹ́sẹ̀kẹsẹ̀ tábàgbà Sanyo wọlé, after lẹ́sẹ̀kẹsẹ̀ tábàgbà Mọ̀lété lọ wọlé, àmàkọjá ká tó dé lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ìyá rẹ̀ ń gbé ní Sanyo, ìyá ẹlẹ́wà tẹ́sẹ̀ ń dùn, wọ́n ta búrẹ́dì ní Sanyo, ẹni ìyá rẹ̀ ń gbé.
Níbo ni gangan ní Sanyo? Ẹjúwe bí ìyá rẹ̀ ń gbé kí ọ̀run lè dá ìyá rẹ̀ mọ́.
Ọlọ́kadà Sanyo, ibi ọlọ́kadà Sanyo bẹ̀ láti gbé ọ̀kadà kan náà lọ sí ilé ìyá ẹlẹ́wà Jẹ̀bú, wọ́n ta búrẹ́dì.
Tẹ́sẹ̀ ń dùn.
Tẹ́sẹ̀ ń dùn.
Ìyá ẹlẹ́wà Ìjẹ̀bú tí ń ta búrẹ́dì tẹ́sẹ̀ ń dùn. Ó ní ìyá Yọ̀mí Òní. Yọ̀mí Òní, ọmọ Nàìjíríà fẹ́ mọ kú tọ́pẹ́ ìyàwó rẹ o. Níbo ló gbé lọ tó ṣẹ̀ṣẹ̀ gbé dé, tó gbé dé lánàá tó kú lónìí? Ṣé wọ́n ti parí iṣẹ́ wọn ní ọmọ gbé lọ lẹ́ni abó ti kú látọ̀ gan tó wá gbé wọlé tó ṣẹ̀ṣẹ̀ dáwọn ará àdúgbò ọmọ pé ó ti kú? Yọ̀mí Òní, ọmọ Nàìjíríà fẹ́ mọ̀. Ọ̀la ni o, àárọ̀ ọ̀la. Ah, ọ̀la. Ah. Ah, okay. Yọ̀mí Òní, láàárọ̀ ọ̀la ń retí iléeṣẹ́ rédíò Àgídìgbò. Gbogbo ẹni ọba mẹ́bàá sọ fún un láago 10 láàárọ̀ ọ̀la. Yọ̀mí Òní, afẹ́ mọ̀kú tọ́pa ìyàwó rẹ̀. Ah, ah, àwọn èèyàn mọ̀ lé o. O ti fẹ́ mi inú àbí?
Ti fẹ́ mi.
A sì lo ohun tẹ́ fi máa gbádùn pẹ̀lú mi tẹ́ fẹ́ ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Ń sọ pé wọ́n ló ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n kò yọjú sí a pè ọ́ pè ọ́ lónìí, ọ̀ yọjú ọ̀lọ́ ń sọ̀fọ̀ ẹ̀kọ́ ọ̀hún. À ń retí ẹ lọ́la.
Onítòun bá sí kò sí tẹ́nì kó ṣe fóun.
Ah, kò ọba ìmọ̀ pé òun lóbi.
Àló sọ fún wa pé òun ti ń wẹ̀, òun fẹ́ sin.
Ẹ ó ní kò sí tọ́lọ́pàá sẹ́yìn òkè ó ṣe fóun. Ọlọ́pàá ní ọ̀gbọ́dọ̀ sí olówó sí ẹ̀yin ó sì wù pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìjẹ̀bú bọ̀ lọ́dọ̀ tiẹ̀ náà, Ìjẹ̀bú sáà ni.
Ìjẹ̀bú ni, èmi ọmọ Ìjẹ̀bú bíi ti ń ṣe o.
Ìjẹ̀bú sáà ni.
Ìgbéraga pọ̀.
Ìjẹ̀bú sáà ni. Ok. Níjẹta, obìnrin kan wà ń bè é, ẹ bá gbàgbé, ó fẹ̀sùn kan ọkọ ẹ̀gbọ́n rẹ̀ wípé iná pa ẹ̀gbọ́n òun, wípé wọ́n sì ní kí wọ́n mọ̀ sí, ó ní kò sí bàbá yín tó lè ní kó wọ́n mọ̀ sí. Ẹ gbàgbé mátà yẹn. Madam, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sà.
Ẹ̀gbọ́n yín yẹn ń kọ́ tí wọ́n ti sin?
Wọn àti ìsìn o, wọ́n ti gbé lọ mọ́ṣúárì lánàá.
Good. Kí ni tó jẹyọ lẹ́yìn tá a ṣètò lọ́jọ́ yẹn?
Èyí tó jẹyọ ni pé a padà A padà wá sí ibi ní àná láago 10 tẹ́ni ká wá.
Ẹ súnmọ́ kí ni yẹn dáadáa o.
Ẹni tí a fẹ̀sùn kàn, aago 5 ló tó dé. Nígbà tó dé, wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀, nígbà tí wọ́n dé, wọ́n ní kì í ṣàwọn làwọn pa á, pé àwa là sọ fáwọn nígbà tí ó rẹ̀. Irọ́ pátá sì ni, torí lálákọ̀ọ́kọ́ ta kọ́kọ́ wá gbé ńlé, ta kọ́kọ́ wá gbé ńlé, ọmọkùnrin yìí ó lọ ni, kò ní wálé, yóò lọ ibòmíì ní sùn. Ó ti dòkú ọ̀run lónìí o, ìyẹn ẹ̀gbọ́n mi. Yóò lọ Kí èèyàn jọ mọ́ gbénu ilé, kẹ́ẹ̀tì jọ mọ́ sùn yàrá ọ̀tọ̀ọ̀tọ̀, ọkọ àtìyàwó yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ náà ń sùn.
Ó ń jáde sáfẹ́fẹ́ náà fi.
Ìyàwó ń sun room and parlour, ìwọ ń sun yàrá tó kọjú sí yàrá yín. Oníyàwó rẹ̀ ń rùn sí ọ tó bá ti kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Àwọn kan máa ń ṣe bẹ́ẹ̀.
Tẹjọ́ ń sùn lọ́tọ̀ọ̀tọ̀ débi wípé ní tó o bá ti lọ, ìgbà tó bá wọ̀ lóun wálé. Nígbà tí ara ọmọbìnrin yìí sì bẹ̀rẹ̀ sí ó yà, ó sì ń lé pẹ̀lú rẹ̀ rárá. Ìgbà tó sì lé pẹ̀lú rẹ̀, ọmọbìnrin fúnra rẹ̀ ló fúnra rẹ̀ ló pè nígbà tó dojú ikú fún un.
Ẹ mọ rísì tí mo ṣe insist pé kán wá?
Yes sir.
Ó ní pé ẹ jẹ́ kó yé wa pé ọmọ Ìjẹ̀bú ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá lẹ́ẹ̀mọ́ ibi tí wọ́n gbé ẹ̀gbọ́n yín lọ.
Àmọ́ ibi tó gbé lọ.
So the insinuation was bóyá wọ́n gbé lọ Ìjẹ̀bú ńgbà wọ́n lò tán ni wọ́n wá dá padà, ọjọ́ kejì tán sì gbé dé ìlú kú.
Àmọ́ ibi tó gbé lọ. Ló dákẹ́. So ìgbà tí tó ń sọ pé àwọn ò pé àsọ fáwọn kan tó gbé, nígbà tí ọmọbìnrin yẹn, ọmọ kékeré náà fi tì ìyẹn ọmọ rẹ̀.
Mr. Yomi, kẹ́ ẹ máa rántí ibi tí mò ń lọ ni mo ṣe sọ yẹn o.
Ọmọ kékeré náà fi tì ìyẹn ọmọ rẹ̀ àkọ́bí rẹ̀ náà fi tì nulẹ̀. Táwọn èèyàn bá ń jáde lọ tọ́jọ́ ń gbénulé, wọ́n ó tilẹ̀kùn mọ́ ni. Ọmọ yìí sì ń lọ skul, ọmọ yẹn náà lọ skul, wọ́n ó tilẹ̀kùn mọ́ aláìsàn nínú ilé. Ọmọbìnrin yìí láti pè ìyẹn àkọ́bí ìyá wa pé ẹ má jẹ́ kóun kú sínú ilé, pé ikú leléyìí, ọkọ òun ò sí ilé, kò gbélé, pé òun pè kò gbé kọ́ọ̀lù òun, ká wá gbé òun.
Ó ní ọjọ́ àkọ́kọ́ tá a kọ́kọ́ gbé. Ìgbà tá a gbé ààrẹ anybody a gbé. Ìgbà tán dẹ́ pé ìwọ sọ pé ẹ̀wọ̀n ni gbogbo wa máa kú sí tí nǹkan bá ṣe ọmọ ọwọ́ rẹ̀. Kò bìkítà nípa ìyàwó o. Ó ní tí nǹkan bá ṣe ọmọ ọwọ́ rẹ̀, ẹ̀wọ̀n ni gbogbo wa máa kú sí. Fine, òun àtẹ̀gbọ́n mi jọ tàn síra wọn, èmi ò sí bẹ́ẹ̀ mọ́. Fàkàtì à ń tọ́jú ẹ̀ lọ, ó tún wá padà pé padà, ó padà pé padà pé ṣé ẹ̀wọ̀n kọ́ lẹ fi ń ṣeré yìí? Wọ́n ṣàjọ fà láàrin ara wọn, wọ́n dẹ́gbọ́n mi padà nípasẹ̀ ọmọ ọwọ́ ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀. Ìyẹn ọmọ yẹn bóyá ọmọ oṣù 6 àbọ̀ ọmọ oṣù 7 ni mi ì mọ̀ nígbà yẹn. Wọ́n dá padà. Bàtà máa dá padà, wọ́n lọ drop ẹ̀ sí ọ̀dọ̀ ìyá ọkọ ẹ̀ nìsan yóò yá tí ó lè rìn, ìyá tára rẹ̀ ò yá. Meanwhile, kó tó di ọ̀rọ̀ yẹn, obìnrin ìgbà tó wà nínú oyún, oníwọ̀kọ ló lóyún, kó lọ ṣẹ́. Òun àtẹ̀gbọ́n mi kan jọ tàn síra wọn, oníwọ̀kọ ló lóyún o, ṣé wọ́kọ́ ló bá sùn ni tó fi lóyún? Oníwọ̀kọ́ ló lóyún sẹ́. Àti inú oyún yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní bá fa wàhálà débi pé tí oṣù 9 fi pé, ọmọkùnrin yóò mọ bó ṣe ń ṣe níbi tó dájú dé bó ṣe wà, kò mọ bó ṣe ń ṣe ẹ̀gbọ́n mi. Tí oṣù 9 fi pé, ìjọ tí ẹ̀gbọ́n mi máa bímọ tí ó máa nébọ̀, wọn ò jọ fọhùn síra wọn débi tó máa wà lé, débi tó máa mọ̀gbà tó ń nébọ̀, débi tó máa mọ̀gbà tó nébọ̀, débi nípa gbẹ́gbọ́n mi lọ sí hospital tó lọ ṣe operation, ó wà nínú ilé ni. Ọjọ́ kejì tí ẹ̀gbọ́n mi bímọ, mo já lọ bá ń lé tí mo bẹ̀rẹ̀ sí ní pariwo ládùúgbò wọn pé èyàn ṣe máa ń dájú bí eléyìí pẹ̀lú pé ṣe operation fún ìyàwó rẹ̀ tó ó dẹ̀ sì dúró sínú ilé. Mo bá lórí pé ó pò ògì lọ́jọ́ yẹn ni tí mo bẹ̀rẹ̀ sí ní fọ́ntá, tí mo bẹ̀rẹ̀ sí ní pariwo tó yẹ pé ó fẹ́ díje mi àtọmọkùnrin tó dúró yìí láàárọ̀ ọjọ́ yẹn, ọmọkùnrin tó dé fìlà tó dúró yẹn láàárọ̀ ọjọ́ Saturday. Ẹ̀gbọ́n mi bímọ lọ́jọ́ Friday stroke Saturday, láàárọ̀ ọjọ́ Saturday ni mo jí lọ lé wọn. Fine, ìyẹn lọ bẹ́ẹ̀, lẹ́gbọ́n mi fi bẹ̀rẹ̀ àìsàn tó bẹ̀rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, alákọ̀ọ́kọ́ ta lọ gbé nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì tá a dẹ̀ tún lọ gbé yìí náà, èmi gangan fúnra mi mo pè lọ́jọ́ Tuesday lọ́jọ́ yẹn. Mo ń lọ program kan lẹ́gbẹ̀ẹ́ lé wọn, tí má ti lọ màá yàwó àǹtí mi, màá láǹtí mi, ara yín ò ṣe bẹ́ẹ̀ ṣe.
Ẹ má jẹ́ apẹ́ mọ́, ẹ má jẹ́ apẹ́.
Bẹ́ẹ̀ ni, mi ìpẹ́, mo kàn fẹ́ sáré sọ bẹ́ẹ̀ yẹn ni. Mo ní àǹtí mi, ara yín ò yá. Mo dẹ̀ pe ọkọ wọn, kí ló tún wá ṣe é? Kò wálé o, wọn ò jọ gbélé. Ó sọ gan lórí ní ibi ibẹ̀ yẹn nígbà tá a gbé wọn lọ́bẹ̀, wọ́n lè testify sí páwọn ò jọ gbé, pòun ti kúrò nílé fún wọ́n dẹ̀ ní kájọ lọ tọ́jú ẹ̀ ibi tó gbé lọ. Àmọ́ record wà lórí fóònù mi tí mo pe bàbá àbèjì, bàbá àbèjì tó dúró yìí, wọ́n jọ wá ní bàbá àbèjì yẹn mo pè, ó wà lórí fóònù mi ní WhatsApp tó sọ fún mi pé ká fọkàn balẹ̀ o, ó ṣáà ti kúrò nílé, àwọn ó ti gbé lọ, àwọn wípé ká fọkàn balẹ̀, ó ti ń wà ọ̀dà, ara rẹ̀ máa yá. Mo tún padà lọ bá bàbá àbèjì yẹn ní ṣọ́ọ̀bù, ó kù díẹ̀ tẹ́gbọ́n mi máa jáde láyé, ó sì tún sọ fún mi náà ni pé ara ẹ̀ máa yá sí yẹ̀sì náà. Ó dẹ̀ kú, ó dẹ̀ pàwọ́ ẹbí, ó dẹ̀ ṣe yẹn kan, ó dẹ̀ fẹ́ dá sí i, ó ní kí la máa ṣe fún ẹ.
Mr. Yomi, àbí?
Yeah.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n ọ̀hún, kí ni ẹ rí sí gbogbo ohun tí wọ́n sọ yẹn?
Alhamdulillah. Ṣe rí, àkọ́kọ́ ni pé fan station yìí ni mo máa ń gbọ́. Mo dẹ̀ ń gbọ́ torí pé mo believe pé ráì pé integrity lẹ fi ń ṣiṣẹ́. But yín gan generally, tí mi bá ní parọ́ fún yín, láàrin mi àti yín àtọ̀lọ́ yẹn disappoint mi níjọ́ tí program yìí jáde.
Thank God for the disappointment.
Ìyẹn àkọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, the first day she came here, I think you gave her time. Bá a ṣe dé ní ìṣẹ̀tún fún time, so ẹ fún mi time tí màá farabalẹ̀ ṣàlàyé báwo náà ṣe ṣàlàyé yẹn. One, ó wá bá yín bíbá ẹ̀, ó ṣàlàyé ọ̀rọ̀ fún yín. Èmi àti yín ò ti fojú kan ráyè pè mí ká má sọ pé bí àmì ẹ̀dá yín lò.
Mr. Yomi.
Yes sir.
Mr. Yomi.
Yes sir.
Are you ready to explain or you are ready to accuse?
I'm ready to explain myself because ẹ bọ́rúkọ family mi jẹ́.
So.
Torí ẹ bí mi lẹ́nìtìn, ẹ má ní sùn tí mi bá lè bí Ọlọ́run àbí yín.
Tó o bá ní tó sọ sọ.
Mo ní tí màá sọ, tí mo fẹ́ sọ́nà mo sọ ẹ̀.
Go ahead.
You didn't call me before kẹ́ tó máa pariwo pé pààyàn. Ẹ̀yin fún ara yín.
Mr. Yomi, if you have what to say, say it.
So you believe what you did is right?
If you don't have what to say, you can take your leave.
I what why won't I take, why would I take my defend orúkọ bàbá tó bí mi kò bàjẹ́ tó fi kú.
Ariwo kọ́ ló fi máa defend ẹ̀.
Ariwo mi pariwo, mo sọ feelings tẹ ṣe tẹ ṣe mo sọ.
Tó o bá sọ ló fi máa defend ẹ̀. Gbogbo tó ń sọ yẹn kò ní ìtumọ̀.
Ó ní ìtumọ̀.
Ó lè ní ìtumọ̀ sí ẹ, kò ní ìtumọ̀ sí ẹ.
Ó ní ìtumọ̀ láàrin mi àti yín àtọ̀lọ́.
No, leave me to God and I leave you to God as well.
Thank you.
Explain.
Ọlọ́run á judge àárín yẹn.
Explain your explanation.
One, kí n bẹ̀rẹ̀ láti ibi pé ó ní mo sá kúrò nílé, mo kúrò nílé, mo fà kúrò nílé, kúrò nílé. Òun àti ẹgbẹ́ Kàdíjà tó dúró yìí ló lé mi kúrò nílé. Kí ni reason? Ó ń pàṣẹ ilé ọkọ ẹ̀, ó fẹ́ pàṣẹ ní ilé tèmẹ́.
Mi ò rí yàrá ìyá àná náà tí ó jáde tí ó sọ pé òun ló dictate iye ọmọ tí ọkọ ọmọ òun ó bí fún un. Last born olóògbé tó kù yìí, 11 years ni. Ó kọ́ ọ̀rọ̀ onídọ̀dọ̀ yẹ kó bímọ sí at age of 42 or 43. Òun fúnra rẹ̀ bá mi sọ pé òun fẹ́ bímọ ní for what, ní èjì wo? Èmi ò lágbára ẹ̀ mọ́, mi láàyè ẹ̀. Ó dẹ̀ ń dandan wá bímọ sí. Ìgbà tí mo rí kí wàhálà ẹ̀fẹ̀ kò ń lè wá fún mi time gbà yẹ kí n let me think about it. Ọ̀nà àwẹ̀gùn yẹn ló lóyún, mo ló ṣe lóyún family planner, kí ló ṣe? Olóbàjẹ́, ó fail. Kí ló mí pẹ̀lú pé ó fail? Time ló máa fail for what? So èmi àti ẹ̀ ń drag ọ̀rọ̀ yẹn lọ́wọ́, ó come in, ìwọ ló pè wọlé. Ìyàwó mi ni mo ní kó lọ bọ́, mo sọ yes, mo ní kó lọ bàjẹ́ lóòótọ́, á plan fún un, kò lè ṣe máa ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ náà, family wọn á plan fún ni. Ó ní kò yẹn kò lè bàjẹ́ torí wọ́n ló ní kó lọ bá family plan rẹ̀ jẹ́. Mo bò ó pé irú ọ̀rọ̀ wèrè wọlé lè ń bá mi sọ, òun bá mi bọ́ ọmọ náà, òun bá mi sọ school ọmọ.
Ta ló sọ bẹ́ẹ̀ yẹn?
Mo máa lédi tó dúró yìí tí wàá fi dandan wọn wàá bá mi plan ọmọ tí màá bí.
Wọ́n dá wọn làwọn ní kó lọ bá family plan jẹ́.
Olódúró yìí Bẹ́ẹ̀ ni. Ó ti ń bò ó tí wọ́n ti ń bá fa tipẹ́ kó ṣe lè máa lo family plan, àmọ́ pé irú ọ̀rọ̀ wo ló sọ yẹn?
Madam, ẹ jókòó.
Òun bá fa kó lọ bá family plan jẹ́ for what? Ó dẹ̀ ní wẹ̀rọ Ọlọ́run àgbè tí bá ní mi ní dá sí kí n filẹ̀ agbára yín ká àbọ̀dá. Mo ti gbọ́ngbà yẹn, tápẹ́rẹ́ bá ti ka, mo fẹ́lẹ̀ fún wa tiẹ̀. Bilahi lẹ́sílẹ̀ aláwọ̀ àjíjẹ mímu wọn lọ nírọ̀rùn, mo dẹ̀ ń wò wọ́n ràn torí mo sọ pé mi lágbára ẹ̀. So mo délé láti fi iṣẹ́ ńjọ́ kan, mo wọlé, ìyá yín kọ́? Wọn láwọn dé láti school, àwọn ọmọ láwọn ò bá bọ̀, ẹ̀gbọ́n ẹ̀ padà wá gbé ẹrù ọmọ. So mo ti rò pé definitely ó ti ń lébọ̀ nìyẹn. Mo kí ṣáà, mo lè fàdúrà ràn lọ́wọ́. Bàtú máa dọ́jọ́ kejì, mo lọ gba yẹn bí iṣẹ́ pé nǹkan bá bá ìṣẹ̀lẹ̀, I want to go and check my wife. Wọ́n ní okay. Mo dé hospital bí tán náà gbé lọ, mi ì bá ń bẹ̀. Padà síbi iṣẹ́, wọ́n call mi pé Adéọ̀yọ́ ló wà, pé kò bímọ ń bẹ̀ yọ̀rọ̀ pé CS náà ṣe fún mi. Ní okay. Wọ́n dẹ̀ pé wọ́n ló ti bímọ, tó ń sọ pé òun bá mi lé, mò ń pògì lọ́wọ́, ó kú ẹ̀ òkọ̀ lọ́n ẹni tó dẹ̀ bá inú mi dúkú fúnra rẹ̀ náwó sí i, òun náà wà ní studio láwọn tó bá ń lé àti ibi iṣẹ́. Mo para mo lọ kí lọ́sibítù fún àyọ̀ ọmọ kan báyìí. Ọlọ́run àwọ̀ Ọlọ́run àdásí, mo lẹ̀ kúrò mbẹ̀. The first day, second day, third day, wọ́n pè mí, wọ́n ló ṣì wà lọ́sibítù, pé mo ní mo mọ̀ pé ṣì wà lọ́sibítù. Wọ́n ní wọ́n ó sanwó, wọ́n ó sanwó kíni ẹ̀ kò kàn mí. Ẹni tí ó láwọn gbé náà ni ẹ bèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n padà san 170. Bàbá ọwọ́ mi ló ti jáde, kò yọjú mọ́. 1,000, ìwọ tó níwàá gbóyún òfin lẹ́nu ẹ̀.
17.
Tì ìwọ ló jókòó yìí, ₦1,000, ìwọ tó ní kúrò lóyún òfin lẹ́ ń bẹ̀. Bàbá, mo lè clear àwọn fún ní owó tí ó fi ṣàtàmọ́ tó wọn gbé lọlé, ó wà nílé. So bímọ yẹn kò ju bíi bóyá 2 months ní kíní yẹn bẹ̀rẹ̀, ní sickness yẹn bẹ̀rẹ̀ sí. Ìgbìyànjú tí mo lè ṣe, mo ṣe.
Irú sickness wo ni?
Ẹ̀ẹ́n tó ṣẹlẹ̀ ni pé mi ò tí ì mọ ohun tó ń ṣe, ó kàn ń complain àyà. Then nígbà tó bẹ̀rẹ̀ àyà scan, wọn ni wọn rí nǹkan kan tó ṣe. So kí wàá la fẹ́ ṣe sí wọn ní àwọn oògùn kan wà tó lè máa lò. Ó lo àwọn oògùn yẹn, ó ń gba oògùn yẹn, wọ́n ní kó lò for bóyá 6 days or 7 days, I think so. Tó bá lò tán, then kó continue ilé. Ó lo oògùn yẹn, rò bó lo oògùn yẹn tán, ẹ wá gbé. Mo wà níbi iṣẹ́, wọn pè níjọ́ yẹn. Ìjọ́ kejì, ó dà pé ìjọ́ kẹta, ẹnìkan pè mí, ẹ ló dájú kọjá yẹn, ta ni? Ó lóun ẹ̀gbọ́n ìyàwó ẹ̀. Wọ́n ní ẹ̀ kẹ́ kalẹ̀ kalẹ̀ ló ẹ kúrọ̀ lẹ̀, ẹ kúrọ̀ lẹ̀ ọkọ̀ báyìí pé ṣé o mọ̀ pé mo ti wá gbé ṣá? Ẹni mo délé náà, mo ní mi ìbá mo ní mo mọ̀. Ó dà, ohun tí lọ gbé, mo fẹ́ lọ tọ́jú ẹ̀ bẹ́ẹ̀ lẹ́dàá ẹ̀ dáadáa. Tí mi bá rí tọ́jú òun àtàkọ́ bí ọmọ wọn àtàwọn family wọn, ẹ̀wọ̀n làwọn fi lò gbà. Mi ní parọ́ fún ẹsẹ̀kẹsẹ̀, mo dára, mo ní kò ní da fún wọn tó ń pè yẹn. Tó bá yẹ pé Yorùbá ni ẹ tó sọ mi egun mi fún lóyún lẹ́gbẹ̀ẹ́ títì náà. Mo yọjú sílé yín pé mo like ẹ̀yin, ẹ̀dẹ̀ ní kí n wá dànù ẹ̀. Mo dànù ẹ̀. Lẹ́yìn ìdáná lẹ fún mi date wedding, ẹ kọ list kan tẹ́ ẹ fẹ́, kò dín kan tẹ́ ẹ gba gbogbo ẹ̀. Even kémi àti ẹ máa jà kó rojọ́ fẹ́, kémi àti ẹ ń jà, ó pè mí kó jókòó rí ìwọ tó ń sọ̀rọ̀ yìí.
Kò bí mi àti ẹ̀ parí ọ̀rọ̀ rí kábàánì wo ti kọ́ bá mi sọ̀kan nípa ọ̀rọ̀ ẹ̀ tí mi gbọ́ sí ẹlẹ́nu. Wàá pè mí straight, bó ṣe sọ fẹ́ náà ló ṣe dá bẹ́ẹ̀ pé ẹ̀wọ̀n ni wàá tàwọn àkọ́bí ọmọ àti ẹbí òjò kú sí. Nítorí tọrọ ẹ náà bí ó sì jẹ́ fún ẹ̀ mo kàn báńkì fún mọ́ létí ni. Lẹ́yìn ìgbà yẹn, a month later, ó pè mí padà. Ẹni tí mo ń sọ ẹ̀ tó bá wà níbí báyìí ní ìsìnkú wa jẹ́rìí, tó bá ní mo parọ́ mọ́, ó kú òun, ó kú Ọlọ́run. Ó lọ́rọ̀ tó wà lẹ́yìn lágbájá ló ń sọ̀rọ̀. No, mo rí miss call yẹn lórí fóònù mi ni, mo kàn pẹ́ nìyẹn. Ló bá ṣe ẹ̀ ló ta lélẹ̀, ah, mo rí miss call lẹ́lu, mo kàn cut phone sọ ẹnìyẹn pè para lágbájá sọ́rí ìjọ èmi ẹ̀gbọ́n lágbájá ni, ṣé kò sí ibi tọ́rọ̀ dé nìsín wa bá kọ́ mi ní kíníkan kíníkan ní, ah, ní wọn bá yín kọ́ mi, ṣé bẹ́ẹ̀ ṣe ń rìn ilẹ̀ Yorùbá lè ṣe rìn yẹn. Obìnrin tí ó wà nílé mi tó ń gbélé more than 15, 16 years, more than even 20 years.
Lẹ́yìn tí wọ́n wá gbé, àbí?
Lẹ́yìn kan wá gbé, ẹ wá gbé báyẹn káàtì ẹlẹ́mì àti ẹ wá ń jà, kò wá sí ẹbí kan tẹ́ ẹ lè pè ipe òkè ọmọ yín wọn ló ṣe báyìí o, ṣùgbọ́n àwọn Yorùbá bá mi dáhùn, Yorùbá mi ṣe ló sọ wá pọ̀. Ẹ wá gbé lọ báyẹn, ó wá ẹ̀ṣẹ̀ wá pé mọ́tò tún ń gbẹ̀tìlá pé n tó wà nílé ìjọ agbára ẹ lọ, I need to call me. Mo ní mo sorry, wọn kọ́ mi báyẹn, mo kàn bank fún ọmọ létí ni. Àtìgbà yẹn kò pè mí mọ́. The next tí màá rí ni pé ìyá tó bí mi pè mí lọ́mọ pé wọ́n gbé lágbájá wá sílò, pé Kádíjà gbé wá yẹn, ẹ̀gbọ́n yẹn. Òun dẹ̀ ní kó dúró, kó dúró, bó ṣe drop ẹ̀ náà ló ń lọ. Ọlọ́run á fún ìwò dẹ̀ ń lọ. Ah, mo á jókòó, mo rò pé so ẹ mọ̀ pé ìyá yẹn wà láyé ńgbà tẹ́ wá gbé ẹ wá gbálẹ̀ yín fúnra ara yín. Màmí mi ní gbà lọ́wọ́ yín. Ìyá yẹn fi ìyá kan rán pé kó wá bá mi lè mú lọ́sọ lọ́wọ́ ńgbà tán wọlé wá. Gbọ́dọ̀ ṣe dé, ó sọ fún máa nítorí àti wọ́n fi drag ọ̀rọ̀ yẹn, tó bá ń gbọ́ program yẹn náà máa gbọ́ more than 30 minutes pé kò ní wọnú ẹ̀ ní gbé wọnú lè sẹ́, even kò lè dá dúró tó ọ̀rọ̀ ẹ̀ worst síbẹ̀ ṣe gbé ẹ wá gbà lọ́wọ́ wọn. Òfin àrẹ máa ń bèèrè lọ́wọ́ ẹ̀ òkú ọ̀hún lé ní àárí ó dẹ̀ ń rí wa. Àwọn ẹbí ẹ̀ tó wá gbé ọ̀rọ̀ kí nìkan tó lọ ṣe fún ẹ tọrọ ẹ fi wá dé báyìí tó máa dẹ́ padà, wọ́n tún wá máa dẹ́ padà ṣùgbọ́n àdó tí wá gbé ẹ tán bá lóòótọ́, definitely wọ́n lọ ṣe nǹkan sí ẹ lára ni, torí pé o ní tí mi ìbá gbà kó lóyún èmi àti á mú nǹkan lẹ̀. Ó wá ń sáré ọmọ ẹ̀rù bó ń sáré mi, wọ́n fẹ́ fi ẹ́ dààmú mi àbí màá tijú ìyá tó bí mi lọ, torí ìyá ẹ̀ ní ó bímọ fún wa. Mo á gbà wọ́n lè fọ̀rọ̀ ẹ̀ làwọn tó jù mí lọ pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, nǹkan kan báyìí, kìnìkan kìnìkan, kí lẹ fi kí mo lè ṣe sí. Wọ́n advice mi pé kí n gbé lọ Jericho. Wọ́n sọ yẹ pé àyà àìkọ́ bàtà máa gbé padà, ó ti ikọ́ yẹn ti mẹ́jẹ̀ dání, tí ó dẹ̀ kọ ẹ̀jẹ̀ tẹ́lẹ̀, tí ó wù kọ́ tẹ́lẹ̀, àyà nìkan ló kàn complain. Wọ́n á gbé odi Jericho ní bóyá bíi 2 or 3 days after iléyá, ọjọ́ Friday gangan ló bọ́ sí. Bọ́n ní tí màá bá gbé lọ, kí n make sure pé ó pe àwọn ẹbí ẹ̀ kan wà ń bẹ̀, torí báwọn lè ṣe ń ṣe àwọn fíì pé bóyá láìka àwọn pé wọ́n mọ nǹkan tó ń ṣe tó ń gbé lọ. So jẹ́ kẹ́nìkan wọ́n wà mẹ́gbàá tó tún ló tọ́jú ẹ̀, wọ́n á ní kó pe ẹ̀gbọ́n ẹ̀, kó pe ẹnìkan ní ẹbí ẹ̀ mi ti ẹni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pé wọ́n ẹni tó pè ní òun bọ̀ ń gba yẹn tó bá rí flash case wọ́n jọ lọ kán tẹ̀lé mi ní kán kọ́ bọ̀dà ni nítorí bá máa ná ń bẹ̀, agbára Ọlọ́run ó kà kankan wà weakness mi kan tí mo tà ń ṣe ni ó tán. Ẹni ẹ̀ ló ń bọ̀, á dúró di 7:30, ó ló ń bọ̀ 8:30, ó ló ń bọ̀. Àwọn máa yí ibi tá à ń lọ yìí, á mú nọ́mbà ni. Ìgbà tó pè, ìgbà tó máa pè, ó ní ká máa lọ, òun bọ̀, òun bá ní hospital. Mo dẹ̀ gbé odi Jericho, but God so good, wọ́n yẹ̀ṣẹ̀ parí iléyà ni, so àwọn doctors yẹn gan ò tètè dé. Bàtà fi débẹ̀, doctor ò tí ì dé, so wọ́n fún wa line, wọ́n fún wa card IQ. Doctor dé, wọ́n attend sí wa. Bó ṣe attend sí wa yẹn, lady òkú ọ̀run ilé mi, ó ń pè kó dáhùn wọn, ẹni tó ń pè ògbé kọ̀. Later ó ní kó júwe ibi bẹ̀ fún un, ọmọ yẹn júwe bẹ̀ fún un, kò yọjú.
Sẹ́ńtẹ̀ sọ yẹn sí bí o?
Ó wà bíbá ẹ.
Ẹ tó jókòó tì yẹn.
Wàláì tàláì, kò yọjú. Tó bá ní rọ́ọ̀nì mò ń pamọ́ tó ṣe ọmọ ẹ̀kú kó ṣe ẹ́, bọ́mọ yẹn ṣe feel kí wọ́n náà feel bẹ́ẹ̀, kò yọjú. Bàbá wọ́n attend sí lady tí mo sọ ẹ̀, wọ́n kọ oògùn fún mi kí ló ra oògùn wá. Wọ́n ṣe ibi tó wọ́n ṣètò wá fún mi pé kó ló kí wọ́n gbà kó lọ ya scan, kó lọ ya x-ray wá. Àwa lọ ẹgbẹ́ bẹ̀rẹ̀ láti yá gbà tó yà mọ́ ní kó má pè mọ́. Òun fà rẹ̀ gan ló ní kí n fi wọ́n lẹ̀ kí n ṣe nǹkan tó má bàa ṣe fún ọ. Ayé x-ray àdúró, x-ray jáde. Kí la fẹ́ ṣe sọ́n? Tó bá di Friday, wọ́n ti close lọ sí pé Monday làwọn fún wa tẹ́lẹ̀ pé ká yọjú Monday. Àdè lọlé.
Bọ̀ nínú àánú Ọlọ́run, oògùn àti treatment, oògùn abẹ́rẹ́ tán fún wa àtògùn tán fún wa, ó lo oògùn yẹn. Ìgbà tó máa lo oògùn yẹn ní Friday yẹn, Saturday, Sunday, ó ti get better. So èmi fúnra mi wá complain ní living room tí mo jókòó sí pé báwo ni a ṣe fẹ́ ṣe Monday, màá tún fẹ́ ní láti tún fi ṣẹlẹ̀ nìyẹn o. Òun fúnra rẹ̀ dẹ̀ ń dá mi lóhùn pé kò need, changes ti wà tó ń ti rí. Òun á pe àbúrò òun, which is eléyìí tó jókòó yìí, á lead òun lọ, kí n má worry. Màá ní kí kò sí problem. Ó dẹ̀ pe àbúrò ẹ̀ jọ ọmọdé wọn lọ. Mo ṣe follow up pẹ̀lú fóònù. Ó padà sílé. Láti mo délé, kí ló ṣẹlẹ̀? Ó ní wọ́n ní kó ń padà níjọ́ Thursday, but wọ́n ní kó ń continue oògùn tí ara tóun ń lò lọ yẹn. Ọ̀rọ̀ àwọn ti gbọ́. Ìjọ Thursday náà ní kó padà wá. Tó di Wednesday, wọ́n pè mí láti Sanyo police station. Ẹ ló ṣe kò sí wọn láwọn family ìyàwó mú report yẹn wá kankan báyẹn. Kí náà ló ṣẹlẹ̀? Wọ́n nípa health ìyàwó yìí. Kí wàá ló kan ọlọ́pàá pẹ̀lú ẹ̀? Wọ́n lè kàn gbé sílé pé ẹ dímọ́lé ni ẹ tọ́jú ẹ̀. Ah, mo dẹ̀ rẹ́rìn. Man, if that should be kò convenient fún mi, but màá wá bá yín. Wọ́n ṣe lọ bá wọn. Nígbà tí wọ́n á dé station, mi ì bá wọn station. DPO ní kí ló ṣẹlẹ̀? Mo ṣàlàyé fún un. Ó ní, "Look, if they want to take her, ṣùgbọ́n ọmọ wọn ni." Mo ní bẹ́ẹ̀ ni sáwọn jẹ́ ká máa gbé lọ. Ok sir, mo ti gbọ́. So mo kúrò station yẹn ní call àbúrò mi wọlé lé pé àwọn people máa tún ti dé lọ́n fẹ́ gbé egi lẹ́lẹ́kejì. Station mo wà, ọlọ́pàá ti dá sí tó máa láwọn fẹ́ gbé, jẹ́ ká máa gbé lọ. Ìgbìyànjú tí mo lè ṣe, mi ti ṣe, ṣe mo gbé lọ Jẹ́ríkò ẹ̀, jẹ́ ká máa gbé lọ. Wọ́n ṣáà gbé lọ. Wọ́n tún gbé lọ fún bíi bóyá bíi 2 months or more than that. Èmi mo pe nọ́mbà ẹ̀ láàkọ́kọ́ tí fóònù yẹn ring, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, wọ́n kọ́ tiẹ̀. Wọ́n fẹ́ pé ọmọ ẹ̀ tó bí ó pè wọ́n jẹ́ kó bá sọ̀rọ̀. Ó wà níbí báyìí. So mo kàn ń wọ̀nràn. The next thing tí màá rí ni pé mo gbọ́ call láti Àgídìgbò bóyá 2 months later pé wọ́n fẹ́ rí mi. Mo ní okay. Process pé wọ́n pè kí n wá Monday, nǹkan kan kọ́ mọ̀ pé mo ní láti ṣe nǹkan lẹ́kọ̀ọ́ ní Sunday yẹn. Gbà tí màá dẹ́kun tí mo fẹ́ ṣe lẹ́kọ̀ọ́, flight ẹni tí mo bá pàdé wọn náà change time tí mo fẹ́ pàdé wọn náà change time ẹ̀. So mo pè wọ́n pé mi ní mo lè má meet up 10 yẹn o. Mo ṣàlàyé fún wọn. So mo dẹ̀ ṣe dé láti kúnjọ́ yẹn, mo yọjú, kí ló ṣẹlẹ̀? Àjọ fà, àjọ ṣàlàyé bó ṣe lọ. Wọ́n claim pé kí ló dé táwọn people yẹn ṣe lè àwọn làwọn mẹ́jọ agbára kan. Bàbá tó attend síwájú yẹn sọ fún wọn pé mẹ́jọ mi pé kẹ́ má jẹ̀bi ọmọ tí yẹn fẹ́ ní iṣu lọ́kà. Ìyá tẹ́ dá padà fún ẹ mọ̀ kó wà láyé gbà tẹ́ gbé lọ bẹ́ẹ̀ tí ẹ lè pé òun gan kó tiẹ̀ rújọ́ mi fún pé kì í mi dá kí wàá pè fúnra rẹ̀ pé òkè o, àti wàá gbé ọmọ yín o, a fẹ́ gbé ọmọ yín ṣe báyìí báyìí, ẹ fẹjọ́ sọ ẹ tún ibẹ̀lẹ̀ tún wá padà dá padà sí ó dẹ̀ ní òkè. So àwọn people yẹn conclude pé wọ́n ó dá padà náà ni tí wàá pẹ́ fẹ́ kí n dá sí kíní kan kíní kan tí màá bá dá sí, àwọn eléyìí ò mọ̀ nǹkan tó ń ṣe, ká má wọlé súnmọ́ mọ́ pé tí wọ́n wá tún wá gbélé ẹ̀ tún wá padà wá gbé yẹn ẹ̀ dúró dúró yín. So gbígbé tí wọ́n á gbé lọ for that 2 months yẹn, wọ́n padà gbé lọ Jericho yẹn, ó continue treatment yẹn o, kò continue o, mi mọ̀. Scan tó yà, result yẹn, I don't know. So òun fúnra rẹ̀ ló yẹ ṣe wá sọ òun kọ́ ìgbà tó gbé padà wá yẹn, mo continue treatment yẹn. So ẹ̀gbọ́n kan wà níbí báyìí, níjọ́ tí mi bá ráyè gbé lọ sí Jericho, àwọn ń gbé lọ, àwọn náà wá jẹ́ kó yé mi pé ẹni táwọn rí ní omi ló dì sí láyà bọ̀, oògùn tán ní kó máa lò lé gbogbo yẹn máa mú un tọ̀. So bá ṣe ń tọ́ ìtọ̀ yẹn ní kíní ẹ̀ máa dínkù. So ìgbìyànjú tí mo lè ṣe lórí ẹ̀, mò ń ṣe lọ. At the end of the day, Ọlọ́run padà gbàdúrà, ara ẹ̀ yá. Ẹnìkan mọ̀ bá mi volunteer ara ẹ̀ tó dúró tì í. Gbà tí ẹ gbé padà, ọmọ ilé ò lè dání mọ́, ó wọ́ọ̀sì lè já padà, ó wá ti wá wà òkè àti òun fẹ́ padà sílé. Mo ní òkè tí wàá bá padà sílé, fún mi ní time díẹ̀ ẹ get. So Sunday mo kàn rédé pé wọ́n kàn rédé pé mi pé ó tún complain inú kankan báyìí. Ah, mo kúrò níbi, kí ló ṣẹlẹ̀? Mo ní kí wọ́n bá ń gbé fóònù fún wa ní ṣé wọn pé gbà tí kìíní ẹ̀ bẹ̀rẹ̀, òun treat ulcer, pé ulcer yẹn ni òkè ara ògùn ulcer, ó dẹ̀ lò, ó dẹ̀ wà òkè bọ́ọ̀lù ń kádàrà.
Ó tún complain pa yà máa lọ hospital. Mo ṣe dé hospital nìyẹn. So wọ́n ní kí ló ṣe? Tó doctor wò, ó ní typhoid àti ó ní typhoid ẹ̀ ní ulcer. Nítorí tó yọjú eléyìí ò yọjú tẹ́lẹ̀. Kí ló fẹ́ kí n ṣe? Ní deposit owó, àwọn máa treat ẹ̀. Mo yẹ fún wọn lówó. Mo padà síbi iṣẹ́. Ọmọ ẹ̀ àti ẹni tó tẹ̀lé mi lábúrò mi wà pẹ̀lú ẹ̀. Sọjọ́ kejì, mo check on her, then padà síbi iṣẹ́. Wọ́n kàn pè mí ni, wọ́n ní kí n máa bọ̀ kankan báyìí. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣáà ní kí n máa bọ̀. Ọ̀dọ̀ hospital ti give up. Ìyẹn níjọ́ Tuesday.
Ní Jericho.
No, Jericho kọ́, ní Fẹ́lẹ́lẹ̀. Mo fẹ́ràn tí orúkọ hospital yẹn, Lord Care. Ó dákẹ́, ó ṣe dákẹ́ nìyẹn. So bó ṣe dákẹ́, bàbá, mo kàn wó pé, ah, kí ló ṣẹlẹ̀? So case ẹ ti wà station ready. I call the DPO straight. This is what happened. Nǹkan báyìí. Ah, only the next thing to do, find an elderly man, let him call the family, then kan bẹ kan ṣàlàyé fún nǹkan báyìí. So Alhaji dé, wọ́n pè ọmọ mi so ní credit ló ní credit. Wọ́n pè lady tó jókòó yìí, wọ́n pè Kárìjà tó jókòó yìí náà, kò gbé call. They called her more than five times, she didn't pick call. Bóyá kò sí ibi tí phone wà ní, I don't know why. So pé tán pé ilé straight, ò ṣe mí ní méjì, ó lọ báyà mi lé ni, ó lọ jà lọ́hùn. Ìyẹn lady bó ṣe jà kúrò bẹ́ẹ̀ straight wá bá mi lọ hospital. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kankan báyìí, níbo la gbé wọn? Ó wà nílé, lọ wò ó. Nínú àwa tá a wà lọ́sípítù jọ yẹn, àwọn obìnrin wà mí báyìí tí wọ́n mú un dẹ́nu ọ̀nà, kò lè wọlé, ó lóun ò lè wọlé. Wọ́n ní kò ní wọlé torí gbé tán gbé lọ gan, ọ̀rọ̀ wọn gbà fura. So àwọn èèyàn yọjú pé pẹ̀lú tí lady pass through, then one two, mùsùlùmí ni, kò ṣòkù tẹ̀lé filẹ̀. So ká máa gbé lọ. Àdẹ̀gbà tí màá fi gbé délé, mo bá àwọn family màmá wọn, according to what they said, family yẹn. So mo mẹ́nìkan ní wọn quite alright pé wọ́n pè ní àfàsùlẹ̀, wọ́n lásìn. So wọ́n pe, mo bá wọn lórí call, wọ́n náà pe olórí ẹbí wọn. So ìyẹn ń give order pé wọ́n ṣe lè dúró síbẹ̀ yẹn, kíní kan kíní kan ṣàjọ ń drag rẹ̀. Ẹ jẹ́ kí èmi náà bá wọn sọ sínú ọ̀bọ̀rà mi fún ní àpè èpè ló ń ṣẹ́. Mo lè cut phone. So àwọn tó dúró ní àásìn àásìn àásìn, wọ́n drag ẹ̀, wọ́n drag wọn ní this it is nine, this is 7 o'clock. Àlẹ́bọ̀ lẹ́rù náà, kí la fẹ́ máa fòkú sí fún lóòótọ́? Èyí táwọn apá kan ẹbí ẹ̀ dúró bí kan sin, táwọn apá kan nìkan máa sin, ẹ jẹ́ kí wọ́n conclude ara àwọn sọ, ẹ fi jẹ́ kán filẹ̀ dọ̀la àdẹ̀ filẹ̀ ńlẹ̀. So mo pe DPO yẹn, mo ṣàlàyé fún un. Ó ní that if that should be the case, let's see tomorrow morning. Alájọ kejì, mo lọ rí DPO yẹn station, mo ṣàlàyé fún un. Ó ní kí n fún nọ́mbà ẹni yẹn. Mo fún nọ́mbà ẹni yẹn, wọ́n ní Nuru ló ń jẹ́. Ó dẹ̀ pé wọ́n jọ sọ̀rọ̀. Bàtán sọ̀rọ̀ tán, máa ẹnu kìkì fóònù 5 minutes pé kí n pè é, òun ti bá a sọ̀rọ̀. Mi kúrò station tí mo fi pè níjọ́ kejì. Ó kí kinní kan kinní kan, ṣé yẹ kó rí bẹ́ẹ̀ gbára o kankan kan báyẹn. Mo ní, "Look, bàbá, gbogbo kíkí tẹ̀ ń kí kò lè dùn yín tó mi toró fọ ọmọ 7 months or 8 months lẹ̀ lọ. Kò rẹ̀ síbi tọkùnrin lè wà tí ìyá àwọn ọmọ bá wà pẹ̀lú ọmọ ọlọ́kùnrin á fi balẹ̀. So mo feel pains yẹn, bọ̀ kò lè pains yẹn ò lè tó ti tèmi." Lady yìí, anybody mọ̀ pé ó sick tó fi kú ní gbogbo àjọ mọ̀. Mùsùlùmí dẹ̀ tún ni, bó ṣe lágídí dúdú, ó gbá Islam lọ́wọ́ mi. A lè máa wòran, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. So the best thing náà ni pé ká bùkún láṣìírí. Oní òkè ó lẹ́yìn ṣe meeting lọ́wọ́ kọ̀ọ̀kan báyẹn, ìtara ara ọmọ ló ta yín náà, kíní kan kíní kan gbára ọkàn mọ́ ní òkè, ẹ má bínú. Ó lẹ́yìn ṣe meeting lọ́wọ́ kankan pé tá a bá parí meeting, bó bá ṣe jẹ́ níwájú DPO. DPO ní kí n máa lọlé, pé tá a bá parí meeting náà, kò sí tá a ṣe sí àsìn náà ni. Òkè sà, mo lè kúrò ń bẹ̀. Ìgbà tí màá délé tó di 9, mi gbọ́ nǹkan kan. Mo pe DPO yẹn padà pé up till now máa yóò pé o. He asked me to call him. Mo pè é, wọlé ẹ̀sìn wa meeting náà ní kíní kan kíní kan ni. Ah, irú meeting wo lẹ́ ń ṣe? Òkú ọmọ kékeré tí ó ṣokú àgbàlagbà, ẹ fẹ́ ra màálù ní abẹ́ fẹ́ ṣe party lé lórí ẹ pé wá sí i ni. Ẹ ṣáà wà lórí meeting náà ní kí mo ti gbọ́ pé DPO yẹn padà pé this is 10 n tó sọ rèé o.
Ó ní kí n filẹ̀ pé òun á pè. Gbà tó máa dẹ̀ level, mo pe DPO padà. DPO ló ti pè pé kò pick call òun náà, pé kí n pè bàbá yẹn tó jẹ́ chairman ládùúgbò yẹn. Chairman láti ní kí n fún nọ́mbà ẹ̀. Chairman yẹn náà pè nítorí kan gúúsù pẹ̀lú chairman ni pé ó kè dandan dandan mo gbọ́dọ̀ wá ilé àwọn kí wọ́n á bá wọn pé ọmọ kú káwọn tó lè yọjú. Ah, bàbá chairman yẹn ní tí wọ́n sọ̀rọ̀, mo ní bàbá, kò possible. Kí ló ń dùn mí nínú mi? Ṣé good news ní tí mo fẹ́ spread tí màá máa ní ìyàwó mi kò máa fẹ́ máa tujú lè bọ́lé báyìí ṣẹlẹ̀ máa gbé news fún yín pé ó kú? Mi lè lọ bọ̀ tẹ́yìn àgbàlagbà bá lè yọjú sí wọn. Mọ́tò méjì náà fi load àwọn àgbàlagbà tán lọ́ọ́lé wọn. Wọn nígbà tán débẹ̀, àwọn tán bá ń bẹ̀, èyí tó mú igi dání mú igi, èyí tó mú gòdà ní àti ọ̀bẹ. Ọkọ ẹ̀ gángan làwọn fẹ́ rí. Wọ́n wọ máwọn lọ́wọ́ rẹ̀. Àwọn people yẹn kúrò mẹ́ padà. Mo pe DPO yẹn, bọ́n ṣe dé, DPO lóun ti jáde. Kí ló ṣẹlẹ̀? Mo ní tán àwọn tó lọ ọbẹ̀ tán bá bọ́ọ̀rù nǹkan kan báyẹn. Ó ní, "Let me speak with, who is the chairman of that area?" Mo ní Zara. No, let me speak with him. Mo lọ lè bàbá chairman àdúgbò yẹn, mo fún fóònù, mo pe DPO yẹn. DPO yẹn bá sọ̀rọ̀. DPO oníyàwó ẹni yẹn ti kú, kíní kan kíní kan báyìí báyìí báyìí, àwọn ẹbí ìyàwó yẹn fẹ́ cooperate. Ẹni tí mo sọ yẹn, Christian ni o. Ó ní and as a Muslim, wọ́n dẹ̀ ní lady yẹn sick ní ẹ̀ lè máa wòran báyẹn, so he wanted to bury her. Ẹ kàn jẹ́ weakness, then àwọn kọ̀ọ̀kan ládùúgbò ẹ jẹ́ kó ṣe anything tí ó bá ṣe lé lórí. So I decide pé a fẹ́ wẹ̀, a dẹ̀ bẹ̀rẹ̀ wẹ̀. So later in the day, we are on it. Àwọn hijab sisters tó bá mi wẹ̀ ní a máa need the alum, things like that kankan báyìí àti I don't even remember ẹlẹ́gẹ̀ẹ́ wọ́n wá kíní yẹn lọ ní call wọlé ní chairman yẹn ní wọ́n ti pe nọ́mbà mi, wọ́n ti pe nọ́mbà pé mi pick call kankan bá. Mo ní mi lè pick call, wọ́n ń wẹ òkú lọ́wọ́ ni wọ́n sọ̀rọ̀ mi as a Muslim. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n pè àwọn láti Àgídìgbò kí wọ́n ní kó máa sin òkú yẹn, kí nìkan kí nìkan gbára ó kan. Mo ní okay, if that should be the case, mo pa àwọn ẹ̀gbọ́n mi kankan bá bàbá bàbá ìṣẹ̀lẹ̀, wọn ní ká gbé lọ mọ́ṣúárì, káwọn nǹkan tó bá máa tán bá fẹ́ ṣe lé lórí. Èèyàn ṣẹ̀ṣẹ̀ máa sick tí ó dìde, èèyàn ṣẹ̀ṣẹ̀ máa sick tí ó gbàbẹ̀ lọ́lọ́run ti rí gbìyànjú. So kí n gbé lọ mọ́ṣúárì, thank God pé ààrẹ ẹ̀ pé kò yẹ pé nǹkan yọ nǹkan kó lára ẹ̀. Ikú ẹ̀ dùn mí o, bọ́n tó dùn mí jù ní pọ́nmọ́ ẹ̀ wà mọ́ṣúárì. Gbogbo ẹ̀yin tẹ̀lé fún pé ààrẹ pátápátá ẹ̀ ní lọ́lá ìjìyà, mo fi yàrá sọ̀rọ̀ láì ṣẹlẹ̀ Ọlọ́run obìnrin lẹ́yìn
It's alright. Síbẹ̀ ti sọ̀rọ̀. It's alright. It's alright.
So n tó gbélé díẹ̀ di mọ́ṣúárì nìyẹn.
No, màá béèrè yẹn. Ọ̀dọ̀ tí mo kọ́kọ́ fẹ́ lọ nìyí. Because wàhálà ìṣẹ̀lẹ̀ nígbà tó lóyún ni. Àbí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni sà.
So
Ó ti ṣẹlẹ̀ kó tó lóyún. Ẹ ti gbà mí jagun kó tó di kó lóyún, kó lóyún ló gbógun wá.
Ok. Kó lóyún.
Wọ́n tó lọ jókòó, yes, kó before the get pregnant tó gbé mi kúrò ní o ti wọlé wá bá inú living room mi tó ń jẹ́ kó yé mi pé ẹ̀gbọ́n mi sọ pé ó fẹ́ fẹ́ yàwó kejì. Gbogbo ilé-ìgùn tí n bá mọ̀ màmú orúkọ ẹ̀ dé. Tó bá lóò sọ bẹ́ẹ̀, gbogbo tó ṣe orúkọ àkóṣe ẹ tí ó fi kú. Gbogbo tó bá lóò sọ sẹ́, àwọn ayé ló ń gbọ́ program yìí, kò ṣe èèyàn lásìkò, kò ṣe èèyàn nìkan kọ́ bẹ́ẹ̀ fàṣẹ sí tó tọ́ mẹ́ pàṣẹ kó pàṣẹ ẹ̀.
It's alright, sir. It's alright.
Ẹ wá ní mo kúrò nílé.
Ẹ máa gbọ́. Ẹ̀yin lẹ́ni káàbúrò yín lọ lóyún.
Rárá sà.
Subhanallah.
Rárá sà.
Mo ń bọ̀ lọ́dọ̀ yín.
Ok sà.
Mr. Yomi.
Yes sir.
Èmi mo máa ń sọ, èmi èso lódodo, Ọlọ́run ló mọ lódodo. Ṣùgbọ́n kọ́lọ́n ṣe wá lólódodo.
Bẹ́ẹ̀ sir. Àmín àmín.
Òdodo tí à ń sọ yìí, èmi máa ń sọ òdodo fúnra mi o. If I'm wrong, I will just take it. My ego does not grow to the extent of finding it difficult to say sorry. Ṣé tí mo bá ṣe.
Bẹ́ẹ̀ni sir.
I have to clear something kí n tó move on.
Okay sir.
Because nílé ẹjọ́ gan, téèyàn ò bá trust adájọ́, tó bá di pé ó ti wà partisan, Òun téèyàn rí kó sọ, tọ́júdájọ́ yẹn rí kó sọ, àbí ẹbẹ́jọ́ yẹn bá ṣe ń lọ, ọkàn rẹ̀ ò ní true, ó lè ní ká gbé kúrò wájú ẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Tẹ́ bá ti fi pé mo ti pitch tent pẹ̀lú wọn, pé mo ti wà pẹ̀lú wọn, mo ti wà bias.
Ẹ ti wà bias, sir. Kò yẹ pé mo feel. I will tell you the truth of the matter.
Ní sùúrù.
Torí ẹ rí mi tẹ fi ń parọ́ pé mo fi ṣògùn owó, mo gbé lọ Ìjẹ̀bú, gbà tí ó kú mo gbé padà. Tí lady yóò dẹ̀ kúrò ní Sanyo tó gbé wá jọ tó ti gbé wá, tó bá jáde kúrò níbẹ̀, ó lọ hospital, ó padà wá nulẹ̀ yẹn ni.
Ní sùúrù.
Gbogbo wọn tó bá ní bó jáde kúrò níbẹ̀ tó ṣe ọmọ yẹn tó ọmọ yẹn fi kó apàdà ṣe é.
Ní sùúrù.
Àdàbí tí o bá tó wáyé pé kó kúrò nílé yẹn o, tẹ wá sọ pé kúrò níbẹ̀, gbogbo mo pé kúrò níbàdàn yìí, àdéhùn tí ọmọ yẹn kẹ́ tó fi kúrò kàn yín.
Mr.
Lágbára Ọlọ́run.
Mr. Yomi.
Ah, n tó ta ṣáà ti kí ẹ báyìí, ó kúrò nílé sọ, tó bá ti kúrò níbẹ̀ nìkan lè nìkan yìí bọ́, tí o bá kúrò nílé yẹn, tó yẹ kó tó bá kúrò nílé yẹn lọ hospital padà wá ni, wàláhì gbogbo tó fẹ́ pass through ẹ padà pass through ẹ.
Mr. Yomi.
Yes, sir.
Ní sùúrù o, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù, Mr. Yomi.
Yes, sir.
Calm down.
This is my wife.
I said calm.
Kò yẹ yín, tá a bá ń jà bìtì ká kúkọ́ ni.
Calm down.
Mùsùlùmí ni.
Calm down.
Wèrè làwọn ẹbí ẹ. Ah ah, she's my wife. Ó wá wà ní mọ́ṣúárì for 3 days, òkú mùsùlùmí. Ọlọ́run ó bí ẹnìkan kan yín, wàláì. I'm with you, sir.
Calm down. Ó kúkú mọ̀ mí, kì í ṣe pé èmi náà gentle tó báyìí, ṣùgbọ́n calm down fẹ́mi náà. I'm calming down for you. Ní tí mo sọ lẹ́ẹ̀kan, mi bí níbèrè kankan o, mo ń sọ̀rọ̀ ni o. Mo pè yín torí ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀, mo fi sọ tí mo ń sọ yìí.
All right, sir.
Mọ́gàjì, lọ́jọ́ yẹn tí a fẹ́ ṣe matter yìí, kí ni mo kọ́kọ́ béèrè?
Ẹni ṣé a ti pè wọ́n?
That was the first question I asked.
Thank you very much, sir. Àwọn á da inú pa àwọn pè mí.
Ní sùúrù. What happened to this case?
Yes, case yìí ó ti wà ní Sálíńsílẹ̀ tẹ́lẹ̀ kó tó di ọjọ́ Wednesday. Ọgbà tí wọ́n dé Sálíńsílẹ̀, ọmọ tó kọ́kọ́ attend sí wọn, Deọlá, ó pè wọ́n níjọ́ yẹn, wọ́n para fún lórí fóònù. Gbà tí wọ́n para fún, kò lè mọ tó fẹ́ sọ mọ́, wa lọ bá secretary.
Àwọn àbí?
Ẹ ó pe àwọn gangan.
Is Deola around?
Sorry.
No.
Nígbà wo nìyẹn, sir?
It's not lọ́jọ́ Wednesday yẹn gangan. Ó wá lọ bá pé kán máa bọ̀ wá sí Sálíńsílẹ̀ because àwọn
Ìpè kí ó pè mí níjọ́ Wednesday.
Family tí wọ́n bẹ̀.
complainant ti wà ní Sálíńsílẹ̀, wọ́n ti sọ̀rọ̀ pé ọwọ́ máa yóò mọ́.
Pé ńlọ́pàá ọmọ àwọn.
Ẹ̀gbọ́n àwọn. Gbà tí case yẹn ti wà Sálíńsílẹ̀ tẹ́lẹ̀, wọ́n láti pe àwọn. Gbà tí wọ́n para fún lady yẹn, o kò lè mọ tó fẹ́ ṣe mọ́, wá lọ bá secretary tó jẹ́ ọ̀gá wọn bẹ́ẹ̀. Secretary wá pè wọ́n, wọ́n gbé. Gbà tí wọ́n gbé, wọ́n wá pe imam. Secretary pe imam àdúgbò yẹn pé case yìí ti wà lọ́dọ̀ wa, ní tí wọ́n dẹ̀ sọ, tí wọ́n sọ, tí wọ́n sọ rè, ẹ má tì í sí wọn, ẹ jẹ́ kí á rí kí máì àti àwọn kan máa bọ̀ wá sí Sálíńsílẹ̀. Wọ́n tún pe bàbá àbèjì náà, bóyá kí bàbá àbèjì yẹn, bóyá ẹ̀gbọ́n mi mọ́ bóyá jẹ́ ṣá. Wọ́n pe bàbá àbèjì yẹn náà wípé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, à ń retí yín Sálíńsílẹ̀. Nígbà tílẹ̀ ṣú tí wọ́n rí wọn ni wọ́n fi gbé case yẹn wá ságídígbò.
Thank you, sir. Ṣe rí i pé wọ́n pè wọ́n ní mo para fún wọn yẹn, ẹni tó sọ ọ̀rọ̀ yẹn, lágbára Ọlọ́run òbí tí n bá para fún lóòótọ́, tẹ́mi àti anybody bá sọ láti Àgídìgbò. Ṣé mo sọ fún yín pé DPO ní òun fẹ́ bá chairman àdúgbò sọ̀rọ̀? Ó give DPO bá chairman àdúgbò sọ̀rọ̀ ní ọ̀rọ̀ wíwẹ̀ bẹ̀rẹ̀. So ìgbà tí wọ́n ní kán stop yẹn, mo rá àwọn miss calls kan lórí fóònù mi. Gbogbo po miss call kan wà bọ̀, nọ́mbà kan wà tí mo pè tí wọ́n pick. Ẹni tó mo pè tó nọ́mbà yẹn ò pick rárá. I called number more than five times, ẹni ò pick ẹ̀, máa filẹ̀. So wọ́n ti ní kan stop. Lady yẹn ti wà nulẹ̀ already, òun àtàwọn ọmọ ẹ̀, kò possible kàn jọ wà nulẹ̀ kàn máa sun yẹn. So mo have to pack her, ká lọ gbé sí mọ́ṣúárì ìgbà yẹn, àṣà lè máa wò lẹ́lẹ̀. So chairman sọ lóòótọ́ pé àwọn náà jẹ́ kí n mọ̀ pé àwọn gẹ́gẹ́ náà fún pass message yẹn pé àwọn ti pé fóònù ní mi lè gbẹ́ náà ṣáwọn pé mo àwọn ilé pẹ̀lú àwọn tó ń wẹ̀ sọ mi lè pick mi lè sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Wọ́n wá ní ìwẹ̀ ọ̀dà báyìí ló wáyé pé kán má sìn. Àwọn olókè, if that should be the case, á gbé lọ mọ́ṣúárì ni. So on our way going to mọ́ṣúárì, mọ́tò yẹn kọ́kọ́ ó ní flat tire, mọ́tò tó gbé gangan adúró àṣẹ yẹn. À ń lọ, wọ́n ní pulẹ̀ ẹ̀tú. Wọ́n á pe chairman padà pé ká má bínú, I store number mi mọ́ nọ́mbà tó pè mí, nọ́mbà tí wọ́n fi pè yín láti Àgídìgbò yẹn, send ẹ̀ sí mi so that Màá lè sọ situation tó wà nílẹ̀ fún wọn. Tá a bá gbé sí mọ́ṣúárì là ń bọ̀. Ẹ sà, mo pe nọ́mbà yẹn bá tán send ẹ̀ sí, mo wá rí pé ah, nọ́mbà tí mo ń pè gangan tí wọ́n pick náà rí, but still I still keep calling, wọ́n pick call yẹn títí tá a fi dé mọ́ṣúárì. Wọ́n ní ẹ ní láti ra àwọn kankan bá tí wọ́n á fi preserve kankan báyẹn. A ṣe tán bẹ́ẹ̀, mọ́tò tó gbé dé mọ́ṣúárì, mo discharge àwọn mọ́tò tó kù ká máa lọ. Mọ́tò tó gbé òkú yẹn gangan wàá gbé wa lọ bí báyìí, èyí ló máa gbàbọ̀ wàá dúró ká ṣe tán. Njọ́ tí ó kú ìmọ̀ àtọ̀ lọ́n ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ ti kú lé ní, kò sẹ́ni tí ò ní tọ̀ wò. Mi ìfẹ́ mọ bó ṣe gbọ́n bíi fátó tí n bá parọ́, ó ló máa gba ₦10,000. Màá ní òkè kò jẹ́ máa rò kò jẹ́ ká máa lọ. Láti Ring Road tí mo fi dé Challenge, mo ń pe nọ́mbà yẹn lọ bí wọ́n ṣe pick ẹ̀. Ẹni tí fóònù yẹn bá wà lọ́wọ́ á sọ fún yín, àfi tó bá fẹ́ kàn bínú Ọlọ́run nìkan lókùn ní jẹ́wọ́ fún yín. Wàláì, wọn pick ẹ̀. Gbà tí wọ́n pick ẹ̀, meanwhile the first day táwa bí báyìí, irú àkọlà wa ibi láṣílẹ̀ àbíkílẹ̀ ń pè é ni wọ́n complain fún wa pé 5 o'clock làwọn máa ń close, àdẹ̀wágo is to 6. Kí n máa fi 10,000 àṣàtà mọ́tò lọ ọbẹ̀ yẹn kan ti close, táàtù padà bẹ̀rẹ̀ lọ́jọ́ kejì. Ṣèbí wọ́n ṣẹ̀ṣẹ̀ ní ká má sin òkú nǹkan kan ká yọjú ni, then we go tomorrow morning. Challenge everybody wa ti discharge ara wa. So ní mọ́tò yẹn gbé wa dé Mọ̀lété, I give him 1,000 pé kó máa lọ. Ẹni tó wá ló ń pè mí, mo para fún un, mo fẹ́ rí tẹ́ ẹ bá dẹ̀ mú jáde tí mi bá mọ̀, Ọlọ́run á bí lágbára Ọlọ́run.
Now, Mr. Yomi.
I'm with you, sir.
Can you now agree that you are called?
I agree I'm called lóòótọ́, torí mo sọ fún ẹ̀gbọ́n, mo sọ fún mi pé nọ́mbà tí chairman send sí mi, mo rí pé miss call ó wà nínú nọ́mbà tí mo rí tí mo pè tí wọ́n pick. Gbàtí mo lọ sípò náà ni mo ti ẹsẹ̀kẹsẹ̀ ni mo ti ń pe nọ́mbà yẹn lọ, wọ́n pick call yẹn mọ́.
Ẹ̀yin tẹ́ wá sáré sílé, àwọn olówó report sáré sílé lọ́jọ́ yẹn?
Àwọn méjèèjì náà.
Èmi àti wọn náà ni.
Kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ dé sáré sílé lọ́jọ́ yẹn?
Nígbà tá a débẹ̀, a rí A rí ẹlẹ́yà tí wọ́n dá wa lónìí ìgbà tá a kọ́kọ́ wá wípé ká jíjọ lọ tọ́jú ẹ̀gbọ́n mi, pé kí a fọwọ́sowọ́pọ̀ ká tọ́jú ẹ̀.
Ẹ súnmọ́ kínní yẹn.
Immediately náà ni ọkọ ìyàwó ti ń sọ pé òun ti gba ẹni tí.
Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ tí Níjọ́ tí woman yẹn kú tẹ́ lọ bẹ̀ lọ́jọ́ Wednesday?
tó ṣẹlẹ̀ láṣílẹ̀ lọ́jọ́ yẹn? Lọ́bẹ̀ tá a sọ alájà yẹn ní àṣùgbọ́n àlàyé pé ó dùn àwọn ò pé ó ti kú. Immediately ni wọ́n pe nọ́mbà, wọ́n pe nọ́mbà, kò pick ẹ̀.
Bí ẹ̀mẹ́ta.
Bí ẹ̀mẹ́ta. Lẹ́lẹ́kẹta, wọ́n wá padà wá bá wa pé ẹni yẹn ò pick call o, ó dàbí pé case wa ti kọjá ọ̀dọ̀ àwọn o, pé case wa ti A tún padà fún wọn ní nọ́mbà ẹnìkan.
A tún fún wọn ní nọ́mbà fà. Àwọn ìmáàmù.
Àǹtí mi ló fún wọn.
Mo tún fún ọ ní nọ́mbà bàbá ìbejì.
Wọ́n tún fún wọn nọ́mbà daddy ìbejì náà. So gbàtà wá rí i pé wọn ò pick call, a dúró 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 tábí dúró gan more than 3 go 4 hours tó fi sọ pé ká máa bọ̀ ní bíbà. Wọ́n á sọ pé àṣẹ bá a mọ̀nà, wọ́n ti ní ká máa lọ ságídígbò.
6:30.
Sísá ìlàdé bíbà yìí, wọ́n ti ní ká máa lọ ságídígbò náà, ṣé bá a mọ̀nà òun la fi ń bọ̀ bíbà ní ọjọ́ yẹn. Wọ́n kọ̀ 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 kọ̀, wọn ò pick ẹ̀.
Kò pick ẹ̀.
Bàbá àbèjì ńkọ́?
Ṣẹ́yìn náà rí i pé ọ̀rọ̀ yìí ti pé méjì nísìn.
Bàbá ìbejì yẹn ni.
Àwọn kan ní wọ́n call, ó gbé, ó para.
Èmi ò mọ̀ gbà tẹ́ Ẹ̀pẹ́ta ló pè lójú tèmi.
Ẹ̀yìn kan ní ó kò gbé.
Ìyẹn ò kan Àwọn tó bá jẹ́ yín náà lẹ́gbẹ́ wa, kò kàn yín.
Kò mí ò mọ̀.
Àwa ò ní report tí ẹni tá a bá pè tó bá sọ fún wa láì dáa, a ní report ẹ̀fẹ́ tó mẹ́jọ wa. That's wàhálà tiwa nìyẹn. Ṣe gẹ̀ẹ́tẹ̀ ẹ dìde, madam. Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ Wednesday?
Ọjọ́ Wednesday?
Yeah.
Kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Láti Àgídìgbò sọ́dọ̀ yín.
Wọ́n pè wá nígbà wọ́n pe nọ́mbà ẹ̀ tí nọ́mbà rẹ̀ ò lọ.
Tí ò gbé.
Kò sí nítorí time yẹn, wọ́n ń wẹ̀kú lọ time yẹn.
Ó fi sí silence ni ó sì ń rìn.
Ó fi silence, ó sì rìn.
Ó ring out.
Ó ring out.
Ó ring ni, kò
Ó ring out torí ó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Ó wà lẹ́gbẹ̀ẹ́. Mo kàn rí kọ́ọ̀tọ̀ wọlé sórí kóònù, mo kàn gbé wọn láti Àgídìgbò kí n sọ fún Àbáyọ kọ́ mọ̀ sí òkú ìyàwó rẹ̀. Ah, mo ní kò sí pé wọ́n á múra láti gbé lọ sí mọ́ṣúárì ni, kò ju yẹn lọ.
Ok, ẹ dìde. No, madam yìí ni mo kọ́kọ́ bá lọ́rọ̀, ẹ máa bọ̀. Wọ́n lẹ́yìn lẹ́ni kí àbúrò yín lọ lóyún.
Bẹ́ẹ̀ kọ́ sà.
Èmi kọ́ ni mo ní kó lọ lóyún. Ní tó ṣẹlẹ̀ ni pé odidi ọdún 10 náà fi gba abẹ́rẹ́ family planning. Tọmọbìnrin yẹn tó dẹ̀ máa ń bleed, tó bá ti gba ọdún 5, later á tún padà tún lọ gba another ọdún 5. Nígbà tó dẹ̀ di February last year, ó pè mí, ó ní pé àǹtí mi, òun má lóyún. Ah, mo ní ṣe o ti sọ fún ọkọ ẹ̀ ṣá? Ó lóun sọ fún un, ó ní kó lọ ṣẹ́ oyún. Ah, a ṣe máa ṣẹ́yún? Kí ló dé? Ṣó o ṣẹ́ ni? Ó lóun ò ṣe nǹkan kan fún un. Mo ní ṣé mo lè pè é? Ó ní kí n pè é. Mo bá pè ní orí fóònù, mo bẹ̀ ẹ́, mo kí i, mo ṣe oríṣiríṣi fún un. Mo ní kí ló dé? Ìyàwó ẹ̀ sọ báyìí fún mi pé oní kò lọ ṣẹ́yún, kí ló tó ní kò lọ? Ó ló máa ṣẹ́ ni o. Ó ní ṣé òun àti ẹ̀jọ̀ plan kó àwọn máa lóyún ni.
Ẹni sọ̀rọ̀, Mr. Yomi.
Yes, sir.
Láàrin yẹn, ọ̀rọ̀ yẹn tà sí yàtọ̀ sí tẹ́ ẹ sọ.
Yes, sir. N pé
Ẹ láwọn ni wọ́n sọ pé kó lọ lóyún.
That is what she told me.
Who told you that?
She ilé tó jókòó.
Mo bá fa ìtàn rẹ̀ lẹ́bàá tó.
How?
Òun ló ń sọ fún pé ó ṣe lè máa lo planning, family plan, tí ń bàjá pé kí ló tó ń lo family plan lórí ọmọ ọdún 10.
For 10 years. Aláyè ṣe kí n gbọ́ wọn.
Call him àti ẹ ṣì wà around bí báyìí. If you want to listen to it, I will play it for you, sir.
Aláyè ṣe kí n gbọ́.
Tó ló Tó tó lóyún, lẹ́yìn tó lóyún tán, yes, thank you.
Lẹ́yìn tó lóyún tán nìyẹn àbí? Tá kó tó lóyún ni.
Lẹ́yìn tó lóyún tán.
Mínì Mínì tó máa ní kó tó lóyún yàtọ̀ sí lẹ́yìn tó
Pè mí. Lẹ́yìn tó lóyún ni mo sọ fún yìí tó pè mí pé ìwọ ló ń bájà pé kí ló ń lo family plan fún tọmọ àbúrò ọmọ tó ọwọ́ ẹ̀ tó ọwọ́ ẹ̀ ò tí tó
Ṣé mo fún lọ́kọ mi?
Ẹ dúró.
ọwọ́ ẹ̀ ò tí tó gbàbúrò ni.
Do you jẹ́ ní mi tí wọ́n sọ kó tó lóyún ẹ ní mi lẹ́yìn ìgbà tó lóyún tán lẹ sá sọ̀rọ̀?
Wọ́n ẹ̀ wọ́n ní mi.
Ok, mo ń gbọ́ yín.
So mo wá ní à ṣé ẹ̀ ń jà ni ló fi ní kó lọ? Ó ní ó máa ṣẹ́ ni o. Ó nítorí pé wà tí ò ní plan kó máa lóyún, dandan gbúdọ̀ ṣẹ́ ni. Wọ́n ní Yomi, ṣé o rí ẹlẹ́sìn tó ń sọ̀ṣá ìyàwó ẹ̀ lẹ́nu yìí, tí anything bá ṣe ń kọ́ ìwọ ní mẹ́wàá ẹ̀ bá ṣe ohun tí mẹ́wàá bá ṣe oníwà gbé ayé pẹ́ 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 ní tó fàjèmí àti ẹni.
N tí Mr. Yomi sọ̀rọ̀.
Níwájú Ọlọ́run àti ènìyàn tẹ́yìn òkè pé jẹ́rìí rọ níwájú Ọlọ́run àti ènìyàn, ó lóun máa gbé ayé pẹ́ pẹ́ pẹ́. Tí n bá parọ́ mọ́, ó kú èmi àti Ọlọ́run.
Inshallah.
Àwọn ará ṣọ́ọ̀pù wa wọ́n wà ń bẹ̀ nígbà náà.
Ó tiẹ̀ dáa torí pé So far so good, Mr.
Ó lóun máa gbáyé pẹ́pẹ́pẹ́.
Yomi ti break record lálẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Pé
Nínú àjọ àti ń gbàlejò wa, kò tí ì sálejò tó lè ṣépè tó yín.
Ah, elépè ni sà.
So tẹ bá ẹ má gbọ́, ẹ má gbọ́, tẹ bá ti wá fẹ́ sọ̀rọ̀ sí i, ẹ jọ̀ọ́, ẹ má ṣépè mọ́.
Mi ṣe.
Ìdí ni pé, ẹ má gbọ́, ìdí ni pé tó bá ti pé ọ̀rọ̀ ta ni téèyàn sọ ni, ẹ lè ṣépè bó ṣe wù yín, but èèyàn kì í ṣépè lórí rédíò.
Kọ́lọ́n kó bí wọ́n ní ìpè kọ́.
Mr. Yomi.
Yes, sir.
Mr. Yomi.
Elépè ni sà.
Ẹ lè máa ṣépè lórí rédíò.
Mo ti gbọ́ yín, sir.
Ẹ take it easy. Ẹ lè máa ṣépè lórí rédíò. Rédíò ọ̀gbà ìpè. Tẹ bá ti déta, ẹ lè máa ṣépè fúnra yín. Mo gbọ́.
Ó lóun máa gbé ayé pẹ́pẹ́pẹ́. Ah, oníyọ̀mí, mo lóò lè gbé ayé pẹ́ tí nǹkan bá ṣe rúkà. Ah, mo ní mẹ́wàá ó ṣe ìwọ náà. Àjọ jà bẹ́ẹ̀ lórí fóònù, oníkàlùkù bá lè bá.
Ẹ̀yin tí nǹkan bá ṣe tó bá ṣẹ́yún kọ́?
Ẹ ó lóun máa gbáyé, ó ní kò bá kú, ó lóun máa gbáyé pẹ́.
Bọ̀ ẹ̀yin ti kọ́kọ́ sọ fún tẹ́lẹ̀ pé ẹ̀yin lẹ ní kó má ṣe family planning mọ́.
Rárá o, èmi kọ́ ni mo sọ fún un, torí pé rúkà ò ní ọkọ mi, òun náà lọkọ rẹ̀.
No, bẹ́ẹ̀ ti sọ fún pé ẹ̀yin lẹ ní kó já family planning.
Èmi kọ́ ni mo ní kó já family planning.
Ah.
Mo ṣe máa ní kó já family planning lódìdí ọdún márùn márùn ló máa ń change family planning. Ọmọ yẹn dẹ̀ máa ń bleed. Ó ti yé yín sà.
Ọmọ mélòó ni Rúkà àti bí àbí?
Méjì ló bí tẹ́lẹ̀, ọmọ ọdún 10 ló lóyún lé nígbà náà. For good 10 years ló fi ṣe family planning, good 10 years.
Tọkọ ẹ̀ níyàwó méjì ni?
Èmi ò mọ o, àárín yóò hàn sí mi torí pé mi bá wọn gbélé.
Ṣé iye ọmọ tó bí náà ni iye ọmọ tọkọ rẹ̀ bí, àbẹ́lòmíì ń bímọ fọkọ ń bò mí?
Aláàjì, wọ́n ní ẹlòmíín bímọ fún mi mọ̀, wọ́n ní.
Okay, do you have your facts?
Thank you, sir.
Yes, mo ní sà. Ṣe rí lórí issue oyún yẹn ni mo fẹ́ padà sí. Ìyá rẹ̀ tọ́wọ́ ń san yòó yẹlẹ́wà, wọ́n kọ́ mi lórí ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo lọ bá wọn ní wọ́n nà wọ́n, mo ní mọ́mì, wọ́n ní kí Rúkà ṣẹ́ oyún, tó bá kú nǹkan. Ìyá yẹn ní tí ẹ̀ kọ́kọ́ jókòó náà, wọ́n fún mi búrẹ́dì lọ́jọ́ yẹn, mo jẹ búrẹ́dì. Wọ́n wá ní àwọn pé ọ̀rọ̀ Yọ̀mí sọ àwọn pé Yọ̀mí pe àwọn lájẹ̀, báwọn làwọn ní kí orúkà fi oyún lẹ̀.
Ó lé mi àti ìyá àwọn.
Dákun sáwọn làwọn bá fa ń tan ni.
Àbí?
Ojú àwọn báyìí, àwọn wà bẹ́ẹ̀ gbà wòlímọ̀ àkọ́bí rẹ̀ tí Rúkà ń wọnú yàrá ibi tó lọ ń sùn, ṣé kò bá sùn ni?
Listin, kí ni mo bí ẹ, kí ló ń dá mi lóhùn sí?
Ọ̀rọ̀ ìyàwó méjì ni mo bóyá lómi ìbímọ fún un.
Ìyàwó méjì.
Ah.
Ẹlòmíì bímọ fún un, àpáta ló ń gbé. Àwọn tó rí lápáta wọn sọ, wọ́n ní ẹ lọ mẹ́gbọ́n yín kúrò lọ́dọ̀ ẹ̀, ó sì ní ìyàwó mi. Òun náà fún rẹ̀ dẹ̀ testify sí, òun náà sọ.
It's alright.
Ó lóun ti fi lélẹ̀ fún.
Ó lóun ti fi lélẹ̀ fún.
Ṣé ká sọ pé torí pẹ́lòmíì ti ń bímọ fún Ẹ jọ̀ọ́, ṣé ká sọ pé torí pẹ́lòmíì ti bímọ fún Mr.
Ṣé mo sọ lágídígbò
Yomi ló ṣe ní kí Rúkà kú?
Ó ló fi ní kú.
Ló ṣe pa Rúkà? Àbí ká sọ pé torí pẹ́lòmíì, àbí ká sọ pé torí parí pé Yomi níyàwó mi la ṣe ní ọlọ́pàá Rúkà?
Ẹ rí, ẹ̀yin mélòó lẹ rí sà?
Ok.
Ẹlẹ́rìí.
Rí kí ni?
Ẹ ṣe pé ẹni kẹsàn pé ẹ rí ipò níyàwó mi, ṣé ẹ rí ni sà?
Ṣé bẹ́ẹ̀ dá fìlà yín betí?
Àbí?
Ìgbà tí ẹ̀ dá betí, ẹ tó bá máa sọ̀rọ̀ tí wọ́n létí kọ́ máa bọ̀ lọ́dọ̀ wọn náà.
Wọ́n ní ọmọ ọbẹ̀ wa mọ̀ sọ́sí létí.
Lọ́dà tó bá ń si ọ̀rọ̀ gbọ́ tí òye wọn, ẹ sì máa sọ fún wọn orí rédíò níbí náà.
Idiot.
Ṣé ká sọ wípé Ẹ̀hẹ́n, ká sọ wípé ni o.
Ok.
Ẹ Ìjẹ̀bú, bọ́ sọ́dọ̀ rẹ̀ kọ́ máa ṣèdè lu yín tí èdè tí àmúṣọyọ̀ bá yé. Ṣé ká sọ pé nítorí pé Mr. Yomi níyàwó kejì tó ń bímọ fún wọn ni wọ́n ṣe ní kúrúkà lọ kú, bá àṣẹyìn ìbá kú? Àbí ká sọ pé nítorí pé a rò pé Mr. Yomi níyàwó kejì la ṣe sọ pé òun ló pa Rúkà?
Lórí ọ̀rọ̀ yẹn sà.
So ẹ ti gẹ́gẹ́ ti béèrè tí mo béèrè.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin family, Òun ló pa Rúkà nígbà tá a ti mọ̀ pé oníyàwó kejì láti parọ́ mọ́, àbí aṣọ pé òun ló pa Rúkà nítorí pé a mọ̀ pé ó ti níyàwó kejì tó ń bímọ fún?
Àti kẹ́ẹ̀tì. Nípa ìbìkítà sà, torí pé ó ní ìyàwó kejì, kò gbé ilé, kò sun ilé pẹ̀lú ẹ̀ mọ̀. Ìyàwó tó bí ọmọ mẹ́ta fún ẹ, ọ̀tọ̀ níbi tó lọ ń sùn, ìyàwó wà nílé pẹ̀lú ọmọ mẹ́ta. Àwọn aládùúgbò lè testify sí. Bàbá kan wà níwájú ọ̀dọ̀ wọn, bàbá yẹn mo lọ mọ́ sunkún bá bàbá yẹn ni.
So àmú kankan nu méjèèjì nípa ìbìkítà lámú.
Ìpa ìbìkítà ni, torí pé ní ó fi ọmọbìnrin yẹn sílẹ̀ sínú ilé. Gbogbo nǹkan tó sọ pé òun gbé lọ sí hospital yẹn, ìyá arúgbó ló fi tì.
Tó bá jẹ́ pé ẹ̀yin ni ẹ̀gbọ́n Rúkà, Mr. Yomi, nígbà tẹ́ ní kọ́ sẹ́yìn yẹn, kí lẹ́ ṣe?
Yes, sir.
Ẹ̀yin náà ní kó lọ sẹ́yìn.
Kí ni màá ṣe?
Tẹ́ wà ní ṣù woman yìí, what will you do? Ń bọ̀, ó yá sir, ẹ sọ̀rọ̀.
Ẹ sà, èmi ni ẹ̀gbọ́n Rúkà. Ó fi ẹ̀sùn kàn pé èmi wá gbé Rúkà nílé òun. Bẹ́ẹ̀ ni ọmọ yẹn pè mí ní aago 4 òru nígbà tó wà lójú ikú. Mo ní láti sátá mikra, mo lọ gbé e nígbà mo gba alálẹ̀ hospital.
Aago 4 òru yẹn?
Let me talk o. Ìgbà tí mo rẹ̀ jọ gbé atọ́jú ẹ̀, mo wá padà pé olójú ẹ̀ tí n bá pè, mo pè, mo ní, "Mr. Yomi, sọ ọmọ pé Rúkà ti kó òun lé ní?" Ó lóun mọ̀, ó lóun pẹ́ tó kú tó lóun ti kọ́ kèsì àwọn òun mọ́. Mo wá ní Ó lóun ti kó òun lé, òun dẹ̀ ti kọ́ kèsì àwọn òun mọ́.
Ó lóun ti kúrò nílé.
Mo ní kóòtù ọlọ́kọ̀ yìí. Mo wá ń fún lẹ́sìn, mo ní bẹ Ọlọ́run kọ̀dẹ̀ bẹ́lẹ̀ dà rẹ̀ kúrúkà bọ́ kù, tó bá kú ìrìn lẹ́wọ̀n. Mo sọ ní gbangba. Nígbà tí ìyàwó ẹ̀ wá kú lóòótọ́, kò pè mí, kò sọ fún mi, kò sọ ẹ̀ka kọ́ wá dagbẹ́ wa lẹ́ ọwọ́. Ẹnìkan wá ń bá mi sọ̀rọ̀, ó lóun àfà pé àwọn òsínrúkà òkú mùsùlùmí ni wọn bí dákẹ́ sí. Mo sọ bẹ́ẹ̀ lóòótọ́, mo ní kéèsì tó aláyà gidigbo, ẹ gbọ́dọ̀ sírúkà o. Àwọn tí bá kíkọ lọ́ba gbọ́dọ̀ kọ́ bá bẹ́ẹ̀ tó lé kó wọ́n mọ̀ sírúkà. Mo ní ìwẹ́ kò sí problem lọ sí àsìmí lórí ẹ̀. Nígbà wá di àárọ̀, bí ẹnìkan wá ń pa ara wọn ní o tí ń pè DPO, wọ́n pẹ́ òkú mùsùlùmí ni ẹ wàá yẹ kankan. Mo ní à tó bá jẹ́ pé ọlọ́pàá ló ń sọ̀rọ̀, mo ní tó bá pé DPO ló ń sọ̀rọ̀, mo ní case wà lágídígbò, ẹ lè sírúkà o. Èmi jẹ́ kó yé wọn, ẹ lè sírúkà torí case yìí èsì case kékeré fún rẹ̀ lọ́gbà ní sanísílé tó ń tẹ̀ sọ pé ẹbí rẹ̀ kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ fojú kàn mọ́, tó wá fi odidi kú báyìí lájọ́ àdé ti gbé lọ, ó gbé lọ sí Ìwó.
Sí wo?
After ọmọ ẹbí rẹ̀ pé yóò ní ẹgbẹ́ ní hospital fi kú.
Ó gba fóònù lọ́wọ́ ẹ̀.
Wọ́n gba fóònù ìlú kan pè ìrẹ́lì kankan pè.
Ló gbé lọ.
Ìwọ ló gbé lọ.
Alájì sà ṣé.
Ó ti lọ yọ nǹkan lára rẹ̀ ní gbogbo wọn sọ àjọ gbẹ́ngbẹ́ lẹ́bi owó.
Alájì.
It's alright, it's alright.
Alájì.
It's alright. Ó sì wà lọ hospital.
Kò sí lọ́bí ìgbà fẹ́.
Ọ̀sẹ̀ ó sì wà ní mortuary, ó wà ní morgue, no problem with that.
Alájì, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n. Ní tí mo fi sọ pé kínní ni pé wọ́n sọ fún wa ní Jericho wípé oògùn táwọn ń fún Rúkà yìí, oògùn tó lágbára ni pertaining to àìsàn tó ń ṣe, wípé oògùn yẹn táwọn bá fún yẹn ní ẹyọ kan, wọ́n ní ó túmọ̀ sí pé àwọn fún yẹn lóògùn mẹ́rin. Táwọn bá fún yẹn lóògùn mẹ́rin, ó túmọ̀ sí 16.
Táwọn bá fún yàn lé oògùn 8, ó túmọ̀ sí oògùn 32. Wọ́n lóògùn yẹn máa lágbára gan, wípé a gbọ́dọ̀ lo nǹkan dúdú sí i. Nígbà tí mo gbé dé ọ̀dọ̀ ìyá rẹ̀ ní ẹlẹ́ẹ̀kejì, I told the woman pé báyìí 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 náà sọ, mo dẹ̀ ra oògùn yẹn dání sínú láìlọ́ọ̀nù ńlá báyìí. Oògùn nìkan ẹ máa jẹ́ kí Rúkà lò, ẹ má jẹ́ wọn ò lo nǹkan dúdú sí o, ẹ má lè lọ fi bílíọ̀nù ṣe nǹkan ní China, kò lò ó, kẹ́ ẹ wá máa bàjá o. Oògùn yìí ni kó máa lò. Èmi àti òkè sọ̀rọ̀, mo pè for the last time. Ìyàwó ẹ̀ ló gbé fóònù dání, mo kàn já fóònù gbà lọ́wọ́ ìyàwó ẹ̀ ni, torí tí má pè kò ní gbé. Ó dẹ̀ pé ẹ ló yọ̀ mí, ó ní kí ló dé, ta ló mọ̀ ń sọ̀rọ̀? Mo lẹ́ni tó ń bẹ̀ sọ̀rọ̀ lórí, ó lómi ètò òun ò lọ́rọ̀. Mo ní jẹ́ ń bẹ̀ sọ̀rọ̀ for the last time. Mo nítorí tìyàwó ẹ̀ ni. Bọ́lá ní kó má lo àgbo o, gbogbo ògùn tẹ́ bá ń lò fún ẹ má fi àgbo kún o.
Ẹ sá ṣàlàyé fún bẹ́ẹ̀.
Mo ṣá ṣàlàyé fún mẹ́, ó ní kí n má kọ́ni tó máa ṣe kìnìkan kìnìkan. Bàbá ìbejì yìí ó wà ń bẹ̀, mo wá ń pe máa yẹn dáadáa, ó ló máa fi mí lọ́kàn balẹ̀ kókó sí tó máa ṣe Rúkà, àwọn ń tọ́jú ẹ̀. Mo dẹ̀ sọ fún ọmọ ní ẹ sọ fún Yọ̀mí ibi tó bá ti ń gbọ́ ọ. Ìgbà tí ó lọ fún ó ṣe àgbo kò lò ó, oògùn tí ó lò kò jẹ mọ́ àgbo. Ìgbà tí mo pe ọmọ ìyá mi ní Sátidé, ó ní Yọ̀mí ti gba fóònù lọ́wọ́ òun, ó yọ̀ mí pé kẹ̀lẹ́kẹ̀lẹ́, ó ń sọ̀rọ̀ lábẹ́nú báyìí. Mo ní bo ni wọ́n gbé ẹ lọ́tọ̀ tí lọ́ tọ́jú ẹ̀? Ó ní Ìwó ni wọ́n gbé òun lọ.
Subhanallah.
Ìwó, tí n bá parọ́ èmi nìyẹn ọlọ́ọ̀ni.
Ẹ má ṣe
Alhamdulillah.
Ó ní Ìwó, ó ní ló gbé òun lọ. Ó ní tí n bá rí òun níbi skeleton lòún rí.
Ìgbà wo lẹ rí Rúkà kẹ́hìnkẹ́ tó gbọ́ pé ó kú?
Ìgbà tí wọ́n ọjọ́ ìjọ tí mo ti
Ó tó oṣù mélòó?
Jẹ́ ká rí.
A lọ ságídígbò bíbẹ̀.
Ìjọ
Oṣù 2.
Ó sọ oṣù 2, ẹ̀yin náà kọ́?
Bẹ́ẹ̀ ni sà, ìjọ tí mo rí last níjọ́ tí mo gbé lọ sọ́dọ̀ yẹ.
Ìgbìyànjú wo lẹ ṣe láti rí?
À ń gbọ́ láti rí, mo lọ́dọ̀ bàbá àbèjì yìí, àláfààní àti rẹlẹ̀.
Mo pe ìyá ẹ̀, Alájì, mo pe ìyá rẹ̀, ìyá rẹ̀ ní kí n má pe òun o, òun ò mọ nǹkan kan pa rẹ̀, wọ́n ti lọ tọ́jú ẹ̀, kó sá ti lálàáfíà ló mọ̀ o. Etí ìyá rẹ̀ sọ fún mi nìyẹn.
Mò ń pè bàbá.
Bàbá ìbejì ni mo máa ń pè. Ó máa ṣe.
It's alright, it's alright. Kí ló dé tí wọn ò mọ ibi tẹ́ ẹ gbé lọ for the last time kó tó jáde láyé?
Ẹ bá mi bí pé bolo gbé wá ńgbà tó máa gbé, ó gbé wá sílé ìyá mi ni. Ọmọ yẹn ò kúrò nílé ìyá mi, tó bá kúrò níbẹ̀ yẹn, ó lọ doctor, ó lọ hospital jẹ́rí kó padà síbẹ̀.
Ó lọ́ọ̀rẹ́ kan ní Mọ̀lẹ́tẹ̀.
It's alright.
Àwọn ará àdúgbò ń kó wà mí báyìí.
Fóònù mi.
Ẹni sùúrù.
Àwọn ará àdúgbò wà mí báyìí.
Ẹni sùúrù, síbo ló kú sí?
Hospital ló kú sí.
Hospital wo?
Níjọ́ tí mo pè ní Sátọ̀dẹ̀, ó ní jẹrin. Sẹ́yìn làwọn dé.
God care ló kú sí.
But ẹ sọ pé tó bá kúrò nílé ìyá yín, ó lọ sí hospital Jericho, ó padà sílé ni.
Ìsára Jericho, ó padà sílé tán.
But Jericho kọ́ ló kú sí náà.
Jericho kọ́ ló kú sí, torí wọn admit yẹn Jericho.
Ó tó kú síbi tí wọ́n admit ẹ̀ sí yẹn, ó lò tó ọjọ́ mélòó ń bẹ̀ wọ́n fi admit ẹ̀ kó tó kú?
Wọ́n admit ẹ̀ ní ọjọ́ Monday, Tuesday wọ́n pè mí kó give up.
Ní Tuesday?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ọjọ́ kejì náà admit ẹ̀ náà ló kú náà.
Ẹ bẹ́ẹ̀ ni pápá.
That's pé the case yẹn ti worst kẹ́ tó padà gbé lọ sí hospital.
Ó ti wà ókè. Aládùúgbò ó ti wà tó ń tọ́jú aládùúgbò wà mí báyìí tó bá mi dúró tì, torí ìyá ti dàgbà.
Máa pè é, mo fẹ́ clear àwọn nǹkan kan.
Ẹ get.
Àwọn ọ̀rọ̀ yẹn tí mo fẹ́ jújù ọjọ́.
Even mo ti báwọn tèmi kan sọ̀rọ̀ pé kán jọ pé mo ti bọ́ oúnjẹ sí ibi tó wà, ó dẹ̀ clearly ti parí torí ti wà òkè, but mo broke.
So ó lọ sí hospital Tuesday?
Lọ sọ no, Monday.
Monday, ó dẹ̀ kú lọ́jọ́ Tuesday.
Dákẹ́ Tuesday.
Now, láti jọ́ tẹ́ ẹ ti gbé lọ sílé ìyá wọn, ìgbà wo lẹ lọ bẹ̀ last?
Wọ́n ní àmọ́dé bẹ́ẹ̀.
Up.
Wọ́n ní ká bàbá àbèjì yìí ni bàbá àbèjì.
No, I disagree with that. Ẹ̀yin lẹ gbé lọ sọ́dọ̀ ìyá.
Bàbá àbèjì ní ká wọ́n di ọ̀dọ̀ wọn.
Alájì, níjọ́ tí mo gbé lọ, mo ní táyé yìí ní àbá ẹ̀ ni wọ́n jọ ń gbé, mo ní táyé wà máa wò ó.
I don't get you, I don't get you.
Yes.
Ẹ̀yin lẹ gbé Ẹ̀gbọ́n tiẹ̀, àbúrò tẹ̀yin
èèyàn lọ. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
lọ sí ilé ìyá máa yìí?
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ti tóṣù 2 tẹ́ gbé lọ.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ lálàáfíà ńgbà tẹ́ gbé lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe.
Ó ti wà ókè o, kò wà ókè o, ẹ̀ débẹ̀.
Wọ́n ní ká má wọ̀dọ̀ àwọn.
Wọ́n ní kẹ́ ẹ mọ̀ wá bí tẹ́ ẹ gbẹ́gbọ́n yín lọ.
Ìyá yẹn lọ́nà àgùdọ̀ wá.
Ìyá rẹ sọ pé àgùdọ̀ wà sí ọ̀dọ̀ àwọn.
Have you made any attempt ẹ wá ẹbí yín tó wà ń bẹ̀ débẹ̀, kí náà sọ ń gbà tẹ́ débẹ̀?
Bẹ́ẹ̀ni, ìgbà tá a pè wọ́n bá ń bọ̀, bàbá àbèjì sọ pé ká gbọ́n wà, pé ká má wọ̀rí, pé wọ́n ti gbé kúrò lé.
Ó láti gbé kúrò lé.
Ó wà lórí fóònù mi.
Bàbá àbèjì ni wọ́n ti gbé kúrò lé.
Bẹ́ẹ̀ ni, ó láti gbé kúrò lé, ní wọ́n lọ tọ́jú ẹ̀, ó láì rí.
Point of correction.
Ó nìyí, ó nìyí lórí fóònù mi.
It's all right, ẹ gbọ́, ẹ jẹ́ wọn sọ̀rọ̀ náà.
Máa gbọ́, tẹ rí gbogbo tí wọ́n sọ ń bíbá yìí.
Ó ní.
Rúkà òkú ò ní Sanyo.
Tó bá kúrò Sanyo sàn.
Tó bá kúrò Sanyo, ọsítù ló lọ.
Bàbá, ẹ gbọ́.
Ó ní lórí fóònù mi.
Yes sir.
Wọ́n lẹ ní káká wọn má wá.
Èmi ò ní ẹ má wà.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́, Aláàjì, Ṣe lórí ọ̀rọ̀ yìí, statement yẹn ti made ní ní
Ká má worry. Ó ní títí wọn ní.
Sáré sílé.
Láti tí wọ́n ti made mbẹ́ pé kí wọ́n fi ilẹ̀ fóun, òun ọ̀tọ́jú ẹ̀.
Tẹ́ wàá drop ẹ̀ jọ́kìjọ́kì, tẹ́ tún wàá gbé again.
No.
Worry, wà ọ̀dà.
No. No, tí ọba lòun ọ̀tọ́jú ẹ̀, ordinarily náà, Yomi ò ṣe dáadáa. Gbogbo wa mọ̀ pé Yomi ò ṣe dáadáa. I'm coming back to that, but àwọn ẹbí náà ò ṣe dáadáa. Báwo lẹ ṣe drop ẹ ńgbà tó kú sí ẹni Yomi pọ̀ mọ́ yín ní kí ló dé tẹ drop ẹ fún Yomi, tẹ́ ẹ̀wẹ̀ yín ẹ̀ wò bó ṣe ń tọ́jú ẹ̀? That's it. Tó bá lóun ọ̀tọ́jú ẹ̀, kán má worry, kò mí pé kán má wà náà, kán má wà gbé ló sọ náà. No.
Alájì, kò ní ká má wá gbé e. Alájì, kò ń ṣe torí pé ká má wá gbé e.
Ariwo kiri tíyàwó òun bá kú pé àwa la pa Adẹ̀dẹ́ kiri lọ sánísílẹ̀, ó ní tábà máa pa wà mọ̀ wò ó, fi wá sí condition ló gbé wa.
Ó ní tí ìyàwó òun bá kú.
Ó ní tábà máa pa wà wò ó, condition ló fi wá sí.
Ó dẹ̀ gba fóònù lọ́wọ́ ẹ̀, kò jẹ́ kárí pé.
Ẹ máa gbọ́, ẹ jẹ́.
That is the stupidity on your part. Ẹ máa gbọ́, ẹni sùúrù. Wọ́n ní tẹ́ ọ bá gbé ẹ̀jẹ̀ yín lọ o, condition táwọn fún yín ni pé tẹ́ ẹ bá fẹ́ káwọn tọ́jú ẹ o, ẹ gbọ́dọ̀ wá wò ó.
Gbọ́dọ̀ wá wò.
How would you take that?
Àwọn ọlọ́pàá fi kọ́ sọ pé tí kò bá kú o.
Ok, ìtí ó ṣẹlẹ̀ náà ní nà.
Ẹ sà, ẹ bá mi bẹ̀rẹ̀, ẹ tó sọ̀rọ̀, ẹ bá mi bẹ̀rẹ̀, ṣé wá sí láṣílẹ̀ yẹn?
Ìwọ àmì, ìwọ àmì kìíní ló gbé lọ.
Tó sọ.
Ẹ gbọ́, ibi ó gbé lọ ọkàn mi báyìí. Bàbá.
Ẹ bá mi bẹ̀rẹ̀, ṣé wá láṣílẹ̀ yẹn tó sọ yẹn?
Wọ́n síbi bẹ́.
Ọjọ́ tó sọ̀rọ̀.
Ẹ wo Alájì.
Bàbá bá ń jà o, mo bí ilé ọ̀rọ̀ ni, kí ló ṣẹlẹ̀? Ibi ò sọjà náà. Ọjọ́ tí wọ́n lọ sáré sílé sẹ̀ wà ń bẹ̀.
Ẹ ṣe.
Níjọba ìjẹ̀bú wà ní sánísílẹ̀.
No, ọjọ́ tí ọ sọ pé etí wọ́n sọ fún yín ni.
Ẹ̀rẹ̀ ẹ̀gbọ́n tó ń sọ bẹ́ẹ̀ pé wà ń bẹ̀.
Kí ni conclusion yín ní sáré sílé kẹ́ tó gbé lọ bá?
Wọ́n ní pé kájọ tọ́jú ẹ̀.
Àní kí ni ẹni Yomi sọ?
Ó ní k'anybody má k'anybody má
Ó ní k'anybody má ó ní condition tó fẹ́ gbé wá sí ni pé ká má bá òun dá sí i. Àwọn ẹ̀dá ni pé torí pé ìjà tó wà láàrin wa ni wọ́n dẹ̀ ṣẹ́túlẹ̀ làmì kébìlì, ṣùgbọ́n gbà tó délé, ó change.
Okay, no, I won't take that. Nígbà tó délé tó change, sẹ́yìn wá sọ fún wa pé ọlá àgbọ́dọ̀ wá wọ́ ọmọ wa o. Sẹ́yìn wá sọ fáwa, àwa náà wá fọwọ́ lẹ́rẹ́ pé okay o, bó ṣe gbé lọ yẹn o, ẹ gbọ́dọ̀ check ẹ o. Nígbà tó kú sí, ẹ check ẹ abẹ́ check ẹ? For the ètò ń dùn mí jù ni pé láti oṣù 2 yẹn, ẹlẹ́ẹ̀fojú kan olóògbé tó fi jáde láyé.
Mo pè ní ẹ̀ẹ̀mejì, ó lóun yọ.
Mo rò bẹ́ẹ̀ ni.
Nígbà tó sọ Nígbà tó sọ
Mo gba fóònù lọ́wọ́ ẹ̀. Ó ní mo gba fóònù ẹ̀ lọ sọ̀rọ̀, mo wá ló ń pè sí.
Fọ́ọ̀mù ọmọ Fọ́ọ̀mù.
ọmọ ọmọ ẹni.
Yes, sir.
Ẹ̀bi yín kọ́kọ́ nìyẹn o, because olóògbé tẹ̀ ń jà fún, inú rẹ̀ ò ní dùn bí ó wà, yóò mọ̀ wò pé ah, odidi oṣù 2, àwọn ẹbí òun ò dẹ̀ fojú kan òun tó ń fi lọ. Wọ́n ní ó ní ká mọ̀ wá, ó ní ká mọ̀ wá, ó ti kú o, Rúkà ti kú o. Ẹ̀ bá lọ kí Yọ̀mí náà yín padà.
Ẹ ṣe.
Kán lé yín padà, kẹ́ ẹ wá sọ fún wa pé a fẹ́ lọ wo ọmọ wa tó ń tọ́jú lọ́nà wá padà. Ẹ̀nàwó ọwọ́ tẹ sọ tẹ́ ẹ náà, tẹ́ ẹ bá sọ nǹkan míì lẹ́yìn tí mò ń sọ lọ yìí, yóò dùn mí. Ó yẹ sọ̀rọ̀, ó láì jẹ́ pé ẹni èsì sí tí mò ń sọ ni.
Ọ̀rẹ́ ẹ̀ kan ó lọ wò, ìyẹn ń tajà ní Mọ̀lẹ́tẹ̀, ó ní ìyá rẹ̀ lé òun padà. Ẹ mọ̀ wá wo, ẹ mọ̀ wá wo, ẹ mọ̀ tó wá fi nǹkan míì ṣe o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ó yẹ kẹ́yìn gan lọ. Tẹ́ ẹ bá lọ, wọ́n sọ pé kẹ́ ẹ mọ́tò wá fi nǹkan míì ṣe, torí wọ́n nígbà pé gbàtẹ́ gbé lọ ní ara rẹ̀ ò yá sí i. Bọ́kálẹ̀ ẹ lọ wò ó nígbà tí Yọ̀mí ń sọ fún wa pé ara rẹ̀ ti yá kán tó admit ẹ̀ hospital padà ń sìn, ẹ̀yin ó lè sọ pé kò rí bẹ́ẹ̀, tọ́rẹ́ sọ bẹ́ẹ̀ ṣe bá ẹ gẹ́tẹ̀ ẹ jẹ̀bi pẹ́ ẹ lọ. Ọ̀rẹ́ rẹ̀ tó lọ yẹn ò sún mọ́ tó ẹ̀yin ẹbí. No matter how, you have to be there. In fact, lílọ ọbẹ̀ yẹn, bí ó bá kú, ọjọ́ tí ó kú náà ló kú yìí o, ṣùgbọ́n ọkàn yín ó clear pé ẹ sì ṣe ń tọ́ ẹ kẹ́ ẹ ṣe gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí kó tó jáde láyé. Ẹ já fìyẹn lẹ̀ bẹ́ẹ̀. Mr. Yomi.
Yes, sir.
Mr. Yomi, Mr. Yomi, bóyá àwọn tẹ̀ ń fọ̀rọ̀ yìí lọ́ọ́ sọ pé ẹ ṣe dáadáa. Àfáà yẹn dà sáàfáà wà níbí?
Ọmọ àfáà kankan.
Afa ìwọ.
Ọkọ àtìyàwó wọ́n lè decide pé àwọn ò tí ì ṣe tán oyún yìí, àwọn fẹ́ ṣe. Ọkọ àtìyàwó lè agree. Nígbà tí party kan nu méjèèjì ọba ti agree, ẹ foyún yẹn lẹ̀ ni, torí pé a lè sọ pé fault ìyàwó yín lóyún yẹn, torí pé ẹ ní àjọṣepọ̀ pẹ̀lú ẹ̀ ló fi lóyún. Bẹ́ẹ̀ ṣe ní tẹ́ ẹ bí kìíní, bẹ́ẹ̀ ṣe ní tẹ́ ẹ fi bí kejì. Tí wọ́n yẹ pé condition economic n tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀ fífẹ́ bímọ mọ́, it starts to be mutual understanding between both of you.
Ó bóyá ẹ̀ mọ bí àwọn obìnrin tó bá lo family planning ṣe máa ń feel. Obìnrin tó bá lo family planning, ní tí wọ́n rún má bí aṣọ ọ̀pọ̀ ju tí wọ́n tá à ń rí ń ta lọ. Obìnrin tó lo family planning, normal ayé tó tóbìnrin ẹgbẹ́ rẹ̀ ń gbé kọ́ ló ń gbé mọ́. Menstruation mi ò change inú wọn, ìmí kan lè máa tóbi sí, ìmí orí lè máa fọ́, ìmí inú ẹ̀ lè máa tóbi, oríṣiríṣi nǹkan ni ó máa ṣẹlẹ̀. Family planning dẹ̀ máa ń fail, ó lè má já, ó lè já, kó já fúnra ẹ̀, kó dẹ̀ doyún. Ẹ̀yin fúnra yín, Mr. Yomi, percentage tẹ kó nínú ikú tó pa ìyàwó yín, ẹ̀yin kọ́ lẹ pa. Ẹ rò pé ẹ fún lọ, ẹ gún lọ́bẹ, ẹ lò fún ritual is anything, but percentage tẹ kó ó pọ̀ gan o, torí pé tí mo kọ́kọ́ pààyàn gan ni pé táìsàn bá wà lára tọkàn ò tún balẹ̀, àìsàn yóò máa pọ̀ sí ni. Ẹ má wo owó tẹ ẹ ná, ẹ má wo wàhálà tẹ ṣe, ẹ má wo nǹkan kan. Nígbà tó ti lóyún yẹn, tó ti di wàhálà pẹ̀lú àwọn ẹni yìí, ẹ̀yin ẹ fìyàwó yín lẹ̀, ẹ sì mọ ẹ fọmọ yẹn lẹ̀, ẹ bọ́ ọmọ náà lọ padà bí. Ọ̀rọ̀ yín yẹn ló fa wàhálà tó fi le tó báyìí. Ó wá fa gap, very wide margin láàrin ìwọ àtìyàwó rẹ̀, to the extent pé bí ìyàwó ẹ bá wà nulẹ̀ gan, tó wà nulẹ̀, inú bí ọ bí ìgbà tó kàn kó ọ sí wàhálà unnecessarily lórí pọ̀ fẹ́ bímọ kẹta. Mr. Yomi, láìsọ ọmọ karùn-ún, láìsọ ọmọ kẹfà, láìsọ ọmọ kẹjọ, lóòótọ́ lọ màpò rẹ, èèyàn kí ó sì bọ́ bọ̀.
Thank you.
O lè decide láti bí ẹyọ kan níwọ̀n ìgbà tó bá ti pé ẹyọ kan yẹn náà lọ fẹ́ bí, but on mutual understanding with your wife. Ọkùnrin ní ìbímọ mẹ́rin mẹ́fà lónìí tó yẹ pé kìí ṣe wish ọkùnrin, tó yẹ pé wish ìyàwó ẹ̀ ni. Ẹ ń láti jọ wà on the same page kó tó lè work. Ẹ sí on the same page. Rúkà ti kú báyìí, ṣé a lè sọ wípé bí Rúkà ti kú yìí o, ọmọ mẹ́ta péré tí Rúkà fi sáyé, bí wọn náà ṣe wulẹ̀ kọ́ dàgbà tó láyé, mẹ́ta ni wọn náà fi sáyé lọ?
Ọlọ́run ló mọ̀.
Under ìgbà yẹn ló tó wà justified, Mr. Yomi. Kódà kó o ní owó, kó o ní owó tó Abíọ́lá, kó o wá fẹ́yàwó kan lọ́la, kó o wá bímọ méjì mẹ́ta fún ọ, ó ti dárúkà nínú conscience ẹ. You know what I'm saying? Ó ti dárúkà, ó ti dá, torí pé the only thing tó lè call fún family planning, òun náà ni ọrọ̀ ajé, pé bó o láṣẹ tọ́jú ọmọ tá a fẹ́ kọ́ ọmọ wa ó yá ni. Tó ń bá wa kú tán sìn, tẹ́lómi bá bẹ̀rẹ̀ sí bímọ fún wọn lọ́la báyìí, ìyàwó tuntun bẹ̀rẹ̀ sí bímọ fún wọn, ìgbàgbọ́ wa ni pé torí ìyàwó tuntun náà ló fi parúkà. With your
Torí ìyàwó tuntun àbí?
No, ìgbàgbọ́ ayé nu tí wọ́n mọ̀ sọ nìyẹn.
Wọ́n mi ò tiẹ̀ tí wàá fẹ́
No, àní tó bá dọ̀la, mi sọ pé ìyàwó kankan wà ní ìsìn. I'm not saying there is a wife. Mi kúkú mọ, mi mọ kọ̀rọ̀ yín, mọ nǹkan kan yín, but what I'm saying now is that pẹ̀lú explanation tó o ṣe, téèyàn bá fẹ́ wà justified, àwọn ò tí ì yẹ òkú wò, àárí pín gápá, àárí pín gẹ́sẹ̀, àárí pín yọ nǹkan kan. Nígbà táwọn family ò bá agree, wọ́n lè lọ yẹ̀ wò. Tí wọ́n bá rí nǹkan kan gbà náà, they will be saying it. But pẹ̀lú explanation tó ṣe, Mr. Yomi, if the only area tó ti get it wrong náà nígbà tó lóyún, bó dẹ̀ ṣe rojọ́ yẹn, o ti bínú, o ti bínú, nítorí pé ní mo ṣe béèrè pé ọ̀rọ̀ tí woman yìí sọ, sọ kó tó lóyún ni àbígbà tó lóyún tán ló sọ? Pé nígbà tó lóyún tán ló sọ. As a man like you, èmi náà ò lè gbà kó jẹ́ pé ẹbí ìyàwó ni wọ́n mọ̀ pàṣẹ fún ìyàwó tá a mọ̀ ṣe nínú ilé wa. Bọ́ ilé yìí ò ṣe bẹ́ẹ̀, torí kì í ṣe pé bí ìyàwó ló ní ó yá, lọ bá ọkọ rẹ, kẹ́ lọ bára yín sùn báyìí. It was after the pregnancy tí wọ́n wá ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ìyàwó, ẹbí ìyàwó tí ò fẹ́ kí ni tó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀. Ah, kò sẹ́ni tí ó gbọ́ pé mo fẹ́ sẹ́ni tó lọ́sẹ̀ àtọ̀ wà ní ọkọ tó olóyún fálẹ̀ ni, ebọ́kọ rẹ̀ náà ló ní ó sì aṣẹ́yún. Kí ẹ̀ wá pe family ẹ̀ka, pe ẹ̀gbọ́n ìyàwó, kẹ́gbọ́n ìyàwó wá ní pé àìjọ lọ́sẹ̀ ẹ̀, ok, yọ̀ọ̀sẹ̀ náà ni ẹ̀gbọ́n ìyàwó òun ìka ni. Ní tí wọ́n sọ náà ni pé ah, ewo làbúrò tún sẹ́yún, ó ti ṣe family planning. Ẹ sà, àìmọye nǹkan ní ọmọ ṣẹlẹ̀ sí Rúkà tí ò ní lè sọ fún yín o, tó yẹ pé àwọn ẹ̀gbọ́n rẹ̀ ní ọmọ sọ fún, tó dẹ̀ ní ti pẹ̀lú family planning. Ọlọ́run, family planning ó jẹ́ alternative ni. N tí àwọn obìnrin ń go through bẹ́ẹ̀ kì í ṣe nǹkan kékeré. Ṣé wàá ní tó burú jù ni pé n tí kálukú ọmọ go through ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kódà bẹ́ẹ̀ tó bá yẹ pé kùn wọn ló wú, bí kùn A ó ṣe wú, ó lè yàtọ̀ sí ti B.
Ẹlòmíì tó ti jẹ́ pé ó fit tẹ́lẹ̀, tó rú dáadáa, ó kàn lè tóbi wá, yóò wá máa sú ọkọ. Then the glowing, a lot of things. Ìmí orí yóò máa fọ́ bẹ́ẹ̀ lọ gùn jù bẹ́ẹ̀ lọ, orí yóò sá máa fọ́ ni because of the family planning. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lè súyàwó yìí, ó lè sún kàn gírí. Obìnrin ni, obìnrin ni. Kò ń ṣe pé ìyá yìí ló ní ọ lọ lóyún bọ, ìyá yìí ò lè advice ẹ̀ kó lọ ṣe gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n. Tá ilẹ̀ Yorùbá láti wà sẹ́yìn báyìí, nígbà téèyàn fẹ́ lọ kú ni àti lọ́dọ̀ àwọn òyìnbó. So kíní yẹn wá dùn ẹ̀yin, you distance your wife a lot. Ìtọ́jú tẹ̀ fúnyàwó yín tó fi jáde láyé kì í ṣe ìtọ́jú pé ìfẹ́ yẹn wà bó ṣe wà, ìtọ́jú kó má kú. You naturally you don't love him like before, but you don't want him, you don't love her like before, but you don't want her to die.
Àwọn fúnra wọn ti create distance yẹn before the pregnancy.
What are the kí ni wọ́n ṣe tó fi create the distance yẹn? I want to know.
Ìwọ ti wọ́n lé wá bá mi tó ní gbogbo ológun tó bá máa wà mórúkọ mi dé. Òun lójókòó ẹ̀ kó dìnnà yẹn. So mo láti yẹra fún wọn.
You said so. Àti pé ẹ lọ bá wọn lọ, ọba bá ọkọ ẹ̀gbọ́n rẹ̀ jà fún pé wọ́n fẹ́ fẹ́yàwó mi, àbí?
Nínú ilé. Thank you.
It's like this.
Kì í ṣe bẹ́ẹ̀ lórí.
Ó dà pé woman yìí mọ̀ yín dáadáa.
Kì í ṣe bẹ́ẹ̀ lórí.
Ó mọ̀ mí dáadáa lọ́nà wo?
Kì í ṣe bẹ́ẹ̀ lórí.
No, òun ló You should understand.
Ni mo jọ
Oh, yeah.
Bí tẹ̀lé olóògbé lèmi ṣe mọ̀ dáadáa, mo dẹ̀ súnmọ́ olóògbé dáadáa. Kì í ṣe bẹ́ẹ̀ lórí. Nígbà tí ìyá mi kú, ẹ̀gbọ́n mi gbé wardrobe ìyá mi wọlé. Ní tó fàjẹ́ mi àti ẹ̀rẹ́ o, Rasheed lè jẹ́rìí sí, òun ló dúró ń bẹ̀ yẹn. Ẹ̀gbọ́n mi gbé wardrobe wọlé.
Ta ló jẹ́ Rasheed?
Àwọn nìyẹn. Ìwọ ń sọ fún ìyàwó ẹ pé kó gbé wardrobe yẹn jáde, pé wo ò fẹ́ wardrobe nínú ilé. Èmi àtọmọ landlord mi lájọ lọ gbé wardrobe yẹn láàárọ̀ ọjọ́ yẹn. Mo dé láti ibi iṣẹ́ night ni. Bí mo ṣe fẹ́ gbé wardrobe yẹn jáde báyìí, ó sọ fún mi pé wáńbí wáńbí wáńbí, sórí pórí ìwà àtẹ̀gbẹ́ ò jọ pé òun gbé nǹkan jáde kúrò nínú ilé, o ò lè sọ. Mo ní ẹ wá, èmi ò ṣe ìyàwó yín o, Rúkà lẹ́fẹ̀ẹ́ ẹ̀fẹ́ mi láyé yín, ẹ má sọ fún mi pórí mi ò pé mọ́. Kí lè yá, kí ni Rúkà gan ṣe fún yín gan tẹ̀sí fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀ gan náà? Ìyá ẹ̀ kú, ó gbé wardrobe wọlé, ẹni kó gbé wardrobe jáde. Bọ̀dá Rasheed yìí jẹ́rìí sí lọ́jọ́, ó lè jẹ́rìí sí, òun ló dẹ́kun ọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn pẹ̀lú ọmọ landlord mi. Mo lè mọ ọmọ yẹn débi tó bá dàbí rọ́. Ọmọ yẹn ó ṣàṣẹ́tọ̀ ọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn tó pé mo wọ ọmọ lọ́wọ́ gidi pé kí lọmọbìnrin ṣe fún ẹ gan? O ò nífẹ̀ẹ́ ìyá ẹ̀ tó fi jáde láyé, o ò tún nífẹ̀ẹ́ ọmọ náà, kí lọmọ yẹn ṣe fún ẹ? Nítorí sọ pé mo sọ pé àwọn fẹ́ fẹ́ yàwó mi kò kàn mí, kò bá fẹ́ yàwó mi, kì í ṣe mi ló fẹ́. Náà ṣe jẹ́ ìpàdé irú ẹ̀ lọ́kọ, kì í ṣe mi ló fẹ́.
It's alright, ẹ tún fẹ́ máa búra yín.
Kò tí ì down statement tẹ̀ bí.
Ìyá sọ pé fẹ́ fẹ́
Ẹ bá mi béèrè béèrè yẹn nu.
Sá.
Ẹ rán mi létí, kí ni mo bí wọn?
Ẹni ṣé lóòótọ́ lóun ó mú orúkọ mi lọ ní ológun ni?
Bẹ́ẹ̀ dà pé ẹ̀ dáhùn lóòótọ́.
Ẹ̀hẹ́n.
Ìran wọn ti Èmi èso oògùn.
Story ló mú wa. Story ló múlẹ̀.
Ìyá mi ò fògùn lọ́lẹ̀.
Ẹni tó lọ sọ.
Kí ló fẹ́ sọ bẹ́ẹ̀? Ẹ dá mi, ẹ dáhùn.
Ìran wọn náà ti ń ṣoògùn.
Ẹ
Ìyàwó ìṣoògùn lọ́dọ̀ tiwa, Aláàjì, àwọn náà ń ṣoògùn lọ́dọ̀ wọn.
But you said so.
Èmi ò sọ bẹ́ẹ̀, Aláàjì, àgúsù bìlà. Èmi ò sọ, Ọlọ́run ní jẹ́ rírú ẹ̀ tí ibi sọ bẹ́ẹ̀ sí.
Rasheed tó pè jẹ́rìí fúnra rẹ̀ náà ló pọ́ìntì ẹ̀.
Ṣé mi ló fẹ́ ni? Èmi ló fẹ́ Èmi ló fẹ́ nífi mọ bá ẹ̀gbọ́n mi jàjà.
Ó wà lórí dúró.
Ẹ̀bẹ̀ la máa ń bẹ̀, òkú ọ̀run bínú sí ọ.
Ah, no, ah, what? Can you imagine?
Ẹni tí ó kú ọ̀rọ̀ obìnrin sí ní sinmi àti ìyá
Ah, can you imagine? Ẹ̀yin náà tún ti ń ṣépè.
Daddy, ìyá mi máa ń kúnlẹ̀ fọmọkùnrin yìí. Wọ́n máa ń bẹ̀ tó fi dọ́jọ́ kú wọn ní yọmi yọmi ẹni tó ń mọ ọkọ̀.
Subhanallah.
Ìyá yín ti kú.
Ìyá mi ti kú, ó báyà mi ṣọ̀tà tó fi kú ni.
Ah, Rúkà náà dẹ̀ ti kú.
Ó bá Rúkà náà ṣọ̀tà tó fi wọlé sùn ni.
Àwọn ọmọ Rúkà ńkọ́?
Àwọn ọmọ Rúkà mi ìmọ̀ ibi tó kọ́ wọn sí, ìkan ló wà níbí.
Ẹ fẹ́ pe ọmọ kan jẹ́rìí lẹ́ẹ̀kan, ẹ rò pé máa gbà. Mi ní gbà, mi ní gbà. That's not my style. Ẹ mi tiẹ̀ ní gbà. Á parí matter yìí, ṣùgbọ́n àwọn ẹbí Rúkà àti Àgídìgbò team á lọ wo òkú Rúkà. Tí ẹ bá ti wà satisfy pẹ̀lú bó ṣe wà, á tètè sin Rúkà torí tí ń pẹ́ jù bẹ́ẹ̀. But ẹ bá wà satisfy, tẹ bá fẹ́ ká sí go on, ká proceed to, ah, ẹ sì fẹ́ ẹ ti ẹ Ọkàn yín ti balẹ̀.
Àtọ́ba lè fi kúrò búra.
Pé
Tó lè mu omi tó fi wẹ òkú pé wọ́n lọ́wọ́ nínú kúrúkà.
Ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni mo sọ, ó máa wá gbé nǹkan fúrúkà nínú ilé pé kó máa mú.
Ọmọ
Ọmọkùnrin wicked ẹ̀kọ́ ń wo báyìí.
Irọ́ ni.
Very wicked.
But ó sọ pé ẹ mọ Listen, listen.
Ó mọ omi tó fi wẹ òkú.
Ìtọ́sọ lánàá yàtọ̀ sí tẹ̀lé o. Tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ tó ìtọ́ta bẹ́ẹ̀ lánàá o.
Èmi ò sí bẹ́ẹ̀ lánàá ẹni but ẹ máa gbọ́ ìtẹ́ mi ìtọ́ sọ lánàá.
Omi tó fi wẹ òkú, kó mu omi tó bẹ̀ kó wọ́n lọ́wọ́ nínú kúrúkà.
Ṣé kí n dákẹ́ kó máa sọ̀rọ̀ lọ? Ó sọ pé hospital ló kú sí.
Nígbà òyìnbó tán ló gbé lọ.
No.
Jọ́ọ̀kì ní jọ́ọ̀kì sọmọdé dàkẹ́. Níbo ló gbé láti jọ yìí?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. You gave me wrong information here. Ẹ sọ pé ó ti gbé lọ ibì kan lọ tọ́jú ẹ̀, ìgbà tó wá gbé délé padà, ọjọ́ kejì tó gbé délé ló kú. But òun sọ pé hospital ló kú sí. Níbo ló kú sí?
God Care Hospital ló kú sí.
Ṣé gbọ́?
Ìyá rẹ̀ tó bí ìyá ẹlẹ́wà, tá a bá ti tẹ́ bá sọ pé a fẹ́ lọ, bàbá àbèjà ní ká má lọ pé kò sí lé.
Àní ó sọ pé hospital ló kú sí.
Èmi ò mọ hospital bí tó kú sí torí wọn sọ fún mi ìgbà tí mo dé.
Ta ló wá sọ fẹ́ yìí pé lé ló kú sí?
Àwọn ọ̀rẹ́ ẹ̀ ló pè ó kú.
Ó yá, ẹ máa bọ̀.
Sọ di sí.
Aláàjì, ntẹ́mi fẹ́ sọ níbi ipa ikú ẹni tó kú yìí kò dùn mẹ́mi nínú, torí mi ṣe wàhálà lórí rúkà.
Ok, ẹ bó lẹ sí jẹ́ sí ọ̀mì.
Àjọ ń gbélé ni.
Ok.
Bẹ́ẹ̀ tí mi ò ṣe rọ́ ọmọ kékeré ní akíkan tí èmi ṣe lórí rúkà.
Madam yẹ kọjá bá.
Só ti yé yín, ìgbà tí mọ́mí Sọ̀díkì gbé ọmọ yìí wá, tí wọ́n gbé Tí wọ́n gbé ẹni yìí wá níjọ́ náà, a wà níta tí wọ́n fi gbé ọmọ yìí wá, tí wọ́n fi gbé ẹni yìí wá sí ọ̀dọ̀ mọ́mí wọn.
Mọ́mí Sọ̀díkì ta.
Bí wọ́n ṣe gbọ́ wọn, àwa ti rí ah tí mọ́mí Kàdíjà kọ́ yìí bó wọ́n ṣe wá rí báyìí, àṣàṣùgbà wọn, wọ́n ní wọn ò jẹun torí fúnra tèmi mo wọnú ilé ni mo lọ ṣe oúnjẹ tí ọmọbìnrin yìí jẹ, ó dẹ̀ jẹ́. Tó ti yé yín, ó sì jẹ, wọ́n mú wọlé. Nígbà tó di pé wọ́n pe ọkọ rẹ̀ nítorí Ọlọ́run ìkú mẹ́lì kankan rí, torí mi náà wá rẹ́ǹtì ilé ni. Wọ́n sì pọ ọkọ ẹ̀, ọkọ ẹ̀ jáde, ó dẹ̀ gbé lọ hospital. Hospital tí wọ́n jọ lèmi máa tẹ̀lé wọn lọ o.
Oh, good.
Wọ́n máa tẹ̀lé wọn lọ, tó bá dèmi ní ìsìnjẹ fún yín, ṣe tàárọ̀ yín, ṣe tọ̀sán.
Hospital wo ni?
Hospital tí bí Jericho yẹn, wọ́n bá lọ bí ẹ̀ẹ̀mejì.
Ó lọ Jericho.
Daddy kan náà bẹ́ẹ̀ ń bì tí àwọn bàrá yẹ ibi iṣẹ́ wọn.
Tí ìbá ráyè gbé lọ.
Ah, no, don't talk.
Wọ́n á ní daddy yẹn kí wọ́n wá fi mọ́tò gbé wọn. Níjọ́ tèmi ráyè, torí gbà náà ẹ̀gbọ́n tèmi síìkì kó tó gbẹ̀gbọ́n tèmi kú. Níjọ́ tí ìṣìndé ẹni tó tún jàǹtí tèmi tó wà lágbóolé, òun ló tún bá mi ṣe oúnjẹ fún ẹni yẹn. Mo tún dé lálẹ́ ẹjọ́ náà, mo ṣe rí kí ló tún dé, ìyá Kọ̀díjà, ara rẹ ti yá kí n tó lọ. Ó tó ní kíní yẹn inú ní ọ̀dà, kí ló fẹ́ jẹ? Ó ní báyìí. Mo tún wọnú ilé, mo tún lọ bá a ṣe oúnjẹ tó jẹ, ó dẹ̀ tún jẹ. Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí ń tó pamọ́ ojú Ọlọ́run ló tó. Wọ́n ń gbé lọ hospital, kì í ṣe pé wọ́n ń gbé lọ rí alájò kankan. Ọkọ̀ ìdẹ́ tìra ẹ̀. Èmi ò dá ẹjọ́ o, mi ì dá ẹjọ́, àmọ́ ọ̀rọ̀ tí ń bẹ ẹ bá wọn yanjú ẹ̀, torí pé èmi ṣe.
Hospital náà gbé lọ.
Hospital ló kú sí.
Àdúgbò yín, hospital ló kú sí àbí?
Hospital ló kú sí. Tọ́lá ìwà yìí àti ẹni tó tẹ̀lé àjọ lọ wò tó nígbà wọn sọ pé ó kú, ó ké mi gan la pẹ̀ tí mo ṣe wàhálà lórí ẹ̀, tó ṣe ń dà tó ń ṣàdúrà fún pé ìyá àbèjì màá sanjọ́ fún yín, ẹ ṣe wàhálà lórí ìhùn. Ó dùn èmi ní ìmọ̀ rí òkè ṣiṣẹ́ bí mi, Ìbàdàn lèmi, ìlálọ́kọ́
Ẹ sì tán mọ́kùnrin yìí.
Àtọ́ àmọ́ra.
Ìlálọ́kọ́ tèmi, Ìbàdàn ni mi, ọmọ ayẹyẹ ni mí, irú rẹ̀ náà dẹ̀ ń bẹ lára tèmi.
Ẹ kò nà, ẹ kò nà, madam. Ẹ kàlẹ́ mà. Ẹ̀yin náà ṣe bá ń ṣe ṣeun, ẹ má pọ́ọ̀sì.
Ṣe rí, nígbà tí wọ́n gbé àǹtí Rúkàdé, gbogbo wa la ṣùgbà wọn ní tí màá rí kò lẹ́yìn ìjọ́ tí wọ́n bá ráyè, Ràdémọ́lá gbé lọ, gbogbo wa dẹ̀ ń ṣùgbà rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Àti sọ́kọ wọn sọ pé àwọn tí ń lápsẹ̀ǹtì jù báwọn ṣe máa ń lọ yẹn, káwọn báwọn mójútó lẹ́ni náà fún máa ń gbé lọ. Wọ́n gbé kọjá lé, wàláì lẹ́sìn, wọ́n gbé kọjá lé lẹ́yìn tó máa lọ sí ìgbà tá a rí pé tàbá ní week yìí tara wọn bá yá, tó bá tún di next week ọ̀tún ní complaint, Wọ́n á tún complaint.
Yóò tún ṣe padà.
Wọ́n á pé woman kan wà ní iwájú ọ̀dọ̀ àmúní kan kọjá kọjá, bóyá kan tún change hospital yẹn àbí kí la tún fẹ́ ṣe. Wọ́n fi lọ sí hospital Fẹ́lẹ́lẹ̀ yẹn, ló fi di pé wọ́n lọ níjọ́ Monday yẹn, wọ́n fi dákẹ́ níjọ́ Tuesday.
Good, I love that. Àwọn baba, mo ń bọ̀ sá baba.
Èmi ní Démọ́lá ní Masha.
Yes, sir.
Actually, èmi ní Àbáyọ̀ máa ń pè láti rí pé kí n lọ gbé, kí n bóun gbé Ó ṣàdédé ló pè mí lá alẹ́ ẹjọ́ kan, ó ní, "Bùrọ̀dá Adémọ́lá, ìjọ ẹ bá mi gbé ìyàwó mi lọ sí hospital." Mo dà kò sówó lọ́ọ̀ mi bọ̀, tó bá tún mọ̀ pé wàá ra epo fún mi, màá bẹ́ẹ̀ gbé lọ, torí mi ní mọ́tò. Ó dẹ̀ send owó ẹsẹ̀kẹsẹ̀, mo dẹ̀ gbé mọ́tò láàárọ̀ ọjọ́ yẹn, mo gbé lọ sí hospital. God so good, lady tí tó jẹ́ doctor, ojú ọmọ Haúsá, torí ilẹ̀ Haúsá lèmi, I was brought up in the north. Nígbà tí lady yẹn ó láti explain gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe x-ray yẹn fẹ́mi, mo ṣe délé níjọ́ yẹn náà, mo dẹ̀ pé mo dẹ̀ sọ fún un gbogbo ògùn tán ní kọ́ recommend fún mo ní make sure kó rà á. Ó dẹ̀ lọ rà á, wà wá àwọn oògùn yẹn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lò fún about twice ni mo gbé lọ Sí Jericho tí mo máa ń gbé lọ, tí mo máa gbé lọ.
Sí Jericho.
Tó a bá dẹ̀ lọ, fúnra rẹ̀ ló máa rìn wọnú mọ́tò, fúnra rẹ̀ ló máa rìn.
Hospital tó kú sí, ta ló gbé lọ?
Àbúrò mi ẹ̀ tán bí tẹ̀lé mi, wọ́n ṣe pè mí, mo pé kí n tó kúrò níbi iṣẹ́ débẹ̀, ó máa too late.
Ok, ó kàn ó tún.
Ó wà very close ní tiẹ̀.
Ó tún kìnìún yẹn tún lé sí lásìkò yẹn ni.
Ẹ wọ́n ló ń complain àyà again padà.
Baba, it's alright, ẹ̀yin náà máa bọ̀.
Ẹ kálẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Ẹ Rúkà tó ń sọ yìí, èmi ni ọkọ arábìnrin àǹtí ẹ̀. Mi ò fẹ́ bá wọn dá sí tẹ́lẹ̀, gbọ̀gbà tí mo rí i pé bí màmá ẹ̀ ṣe ń sọ pé màmá ẹ̀ tó kú, wọn rẹ́ àti màmá ẹ̀, òun àtàwọn mọ̀lẹ́bí ẹ̀, èmi àti Yọ̀mí nìkan lájọ rẹ̀ lójókòó yìí. Ó máa ń wá bá mi lé, mo máa ń pè, tàjọ máa ń ṣeré, tàjọ máa ń ṣe everything. Ó yá, mo rí pé kò wá torí pé òun àti arábìnrin yìí ń jà.
ìyàwó yín
Èmi ò dẹ̀ lè fi tóbìnrin ṣe, màá tún pè gbà, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n lẹ́gbọ́n kan lẹ́kọ̀ọ́, ẹ̀gbọ́n yẹn fún wọn ní owó pé kán lọ kó ẹrù Rúkà nítorí ọ̀rọ̀ tí Yọ̀mí fojú Rúkà rí, torí pé èmi jẹ́ èèyàn Yọ̀mí, mi ò gbà. Bẹ́ẹ̀ ni mo sọ, ọmọ ẹ̀ wà mí, tẹ́ bá pè gbogbo nǹkan tó wà mí ṣẹ́ ní nǹkan tó wà tó bá pamọ́ ojú ọ̀nà tó kò yẹ kí n jẹ́rìí èké torí ẹsẹ̀ mẹ́fà nìkan. Ọmọ gangan, tí ọmọ gangan bá wọlé tó bá sọ gbogbo tá à ń sọ yìí, bí ẹni bá ń ṣe fíìmù ni, ọmọ ló mọ̀ pé yes, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí níwájú Ọlọ́run àti nìyẹn sí pé jẹ́rìí èké, mi gbúdọ̀ parọ́. Tí n bá nífẹ̀ẹ́ rẹ̀ tí mo parọ́ ń bí, tàbí kí n nífẹ̀ẹ́ mi kí n parọ́ mi rọ̀ mo pa.
Ọmọ gan ló lè sọ ohun tó ju ìyá àwọn rí.
Torí gbogbo nǹkan tá a bá ń sọ bí ẹni bá ń sọ àsọdùn ni pé, ah, mẹ́tẹ̀kẹ́ ni rí mi bí ọ̀tá, mẹ́tẹ̀kẹ́ ni rí mi bí ọ̀tá. Tó yẹ yín nígbà tí iṣẹ́ Yọ̀mí bukú ní parọ́ bẹ́ẹ̀ mi àti ẹ̀ ṣe jọ táìtì tó, èmi ní fọ́ọ̀sà náà lé wọn. Ìgbà tọ́rọ̀ oyún ṣẹlẹ̀, tọmọ ẹ̀ ti ní problem kó tó bímọ, tó ń lo ẹsẹ̀ ń tà lágbolé ọ̀dọ̀ wọn, mi ò kọ́ bá wọn dá sí i, mi bá wọn ṣẹ́ ní tì. But gbà tó yá, mo rí i pé ìjọ tí ọmọ ẹ̀ fẹ́ tó ń gbé tí wọ́n náà rọ̀ṣẹ̀ lọ sí Olúyọ̀lé Adéọ̀yọ́, wọ́n pè mí ní 1 o'clock lóru, ìyẹn àǹtí ẹ̀. Mo dẹ́ pé wọn ò níyàwó, wọn ò ní bàbá mọ́, owó olówó tó wà lọ́wọ́ mi, Ọlọ́run ló ní tí gbogbo tá a sọ ìjọ náà ní Rúkà ọba ti jáde láyé, gbogbo tá a sọ yà ní sọ.
Tó ṣẹ̀ṣẹ̀ wá ń kú nìsín.
Tó ṣẹ̀wá kú sí. Owó olówó tó wà lọ́wọ́ mi tó ní kí n fi lọ́ọ́ bóun ṣe ilé òun, ó wà lápò mi. Wọ́n pè mí, ọkùnrin ilé ọkùnrin náà wà mẹ́, ìyá ọkọ obìnrin ni. Mo rinṣẹ̀ gbigbigbigbi, mo débẹ̀.
Ẹ rí Yọ̀mí gbà yẹn?
Kò Yọ̀mí ò wá. Ọkùnrin náà dé, wọ́n ti ń ra nǹkan. Mo sẹ́rí ọdún tí mo fi ní ìjọ náà Rúkà ò bá kú, owó ọwọ́ mi àtọwọ́ ọmọkùnrin ó tán gbẹ lẹ́ẹ̀kan náà báyìí. Ibi tí wọ́n ti ní kàn lọ ṣe ẹ̀jẹ̀ kó tó gbé wọ tíátà, àwọn ènìyàn ní pé tá a bá lọ gbàwé wá ká lọ sanwó mi kan, àwọn ò lè ṣe ẹ̀jẹ̀ fún wa, àwọn ò lè ṣe kí lórúkọ ẹ̀ fún wa, test fún wa. A bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ ní after kínní, a bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Wọ́n ṣáà ní tó bá dàrọ̀ làkà lọ sanwó owó nǹkan ò yọ. Tí wọ́n bá rí owó ǹgbà lọ́wọ́ wa ní gbogbo nǹkan tí wọ́n lò fún bẹ̀yẹ, wọ́n ní rí lò over. Tí n bá ṣe mistake, á jẹ́ bíi 30 something thousand naira. Wọ́n láwọn lè ṣe operation ní àwìn, ṣùgbọ́n gbogbo nǹkan tí ó lò, ìjọba ò lè provide ẹ̀ fún.
Gbà tó fẹ́ bímọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, lórúkọ náà, nígbà tó ń gbé lọ pẹ̀lú oxygen, gbogbo everything tó wọ tíátà, táwọn ilé tẹ̀ ti kú dálẹ̀.
As at that time, Yomi ti ń bínú pé Ọ̀yọ́ náà kò yọnu.
Yọ̀mí ò tiẹ̀ yọjú. Kò tiẹ̀ pé wọ́n ní wọ́n pè pé kò dáhùn.
Ẹ oyún yẹn ni.
Yes, pé kò dáhùn. Ń gbò ya ọmọ ìṣá bímọ. Nígbà tó bímọ, mo ní àárọ̀ sí mọ́, ẹ̀jẹ̀ máa lọ. Mo expect kí Yọ̀mí kọ̀ mí. Yọ̀mí ò pè mí. Mo rí Rashidi. Rashidi dà?
Ó wà ń bẹ̀ yẹn.
Ẹ jẹ́ kó wọlé kí ẹ gbọ́ nǹkan tí mo béèrè lọ́wọ́ Rashidi.
Ó wà ń ó wà ń
Mo ní Rashidi, mo ní Yọ̀mí ò ṣe dáadáa.
Yomi ṣe nǹkan ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ yìí, tó bá kú ṣe aṣọ pé kò kú bẹ́ẹ̀ ni òun nìyẹn.
Actually, èmi ò mọ ogun ìtẹ́ sọ yẹn bọ̀ pẹ̀lú ẹjọ́ yìí, mo ti understand pé ibi tí Yomi ti wrong.
Ó wrong gan, mi ní parọ́.
Láti ibi oyún yẹn, ibẹ̀ ni Yomi ti wrong.
Kí ni Yorùbá?
Àti ibẹ̀ yẹn ibẹ̀ ni ìyàwó ẹ̀ ti ní problem tó fi jáde láyé.
Bẹ́ẹ̀ ni, láti gbà yẹn lọ́mọ yẹn ti gbé problem sáyé.
Àti ìgbà yẹn ló ti ní problem títí tó fi jáde láyé.
Òun ló gbé lọ sí Jericho, ó wá sálọ kú òbẹ. Tí ẹ bá pe Kọ̀díjà jáde, ọ̀sẹ̀ 2 ló ní bàbá wọn ò wáyé.
Kọ̀díjà tó ọmọ ọdún mélòó?
Ó wà ń ta báàfù ní irú kàǹtù ẹ̀jẹ̀ sí.
Àbí tó bá lè pa lókùn tó bá ti kọ́.
fọ́tò ẹ̀rẹ́ níjọ́ tí wọ́n kọ́kọ́ gbé mi ò ní sọ pé kínní èmi náà kúnjọ kan ń kálukú náà ló láti.
Ojú ọmọ yẹn rí tó.
Níbo ni Kọ̀díjà àti ìyá rẹ̀ wà tí òyìnbó tó fi Yomi?
Ìjọ tí mo gbé.
Ojú ọmọ yẹn rí tó.
Àjọ lọ.
Bọ̀ kò pọ̀ ẹ̀jẹ̀ kẹ́ tó wá gbé e.
Ó ní òpó Ó gbẹ̀jẹ̀.
Gbàtẹ́ gbé padà ló pọ̀ ẹ̀jẹ̀.
Ee ee ee, àti pa.
Wá lọ sí pé a lè gbé gẹ́gẹ́ bí ọpọlọ mi, mo wá lọ sí kí lórúkọ ibi báyìí, police station Sanyo. Mo wá lóun náà ti wá rìpọ́ọ̀tì tẹ̀tẹ̀lẹ̀ ìkànnà gbé lọ ṣọ́ọ̀ṣì tó ń ẹ lè kàn kí èèyàn mọ́lẹ̀. Wọ́n wá ń pè é, kò wá wá olówó alẹ́ nu iṣẹ́ ohun kankan. Wọ́n á pè DPO, àwa pè é lẹ́lẹ́. Wọ́n wá ní ká gbé fóònù fún DPO. Wọ́n wá bá DPO sọ̀rọ̀, wọ́n ní ká lọ gbé gbogbo nǹkan tá a bá mọ̀ tá a fi tọ́jú rẹ̀ tó fi lè yè, ká máa gbé lọ. Ìgbà yẹn mo tó wá gbà kí n gba ẹni ẹlẹ́ni sọ́dọ̀. Ṣé bó wà lẹ́ǹgbà tá a wá gbé àbó sì ń lé ní gbogbo wọ́ọ̀kù ìjọ kan. Ẹ má jà sọ pé torí pé lágbájá ò ní bá mi sọ̀rọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ. So àwa ní pé ok, jẹ́ ká máa gbé lọ. Pẹ̀lú bá a ṣe gbé lọ, ilé mi ló ń gbé o. Yóò ní kí n dìde Rúkà ó ní ngbà Rúkà ní òun ò sùn fún odidi oṣù 2, òun ò mọ tó ń jorun, àyà tí ta báyìí ló ń ta. Mo ní wọ́n lọ, mo wá lọ bá dókítà, ó lọkọ̀ òun lọ sọ pé kóun lọ sọ́dọ̀ dókítà kan wípé ibẹ̀ ni ó ní kó ń lọ, àìrí dókítà yẹn. Mo wá lọ bá àwọn ẹ̀wọ̀n ní àǹkan tó ṣe, omi ti dì sínú ẹ̀dọ̀ ẹ̀ o, ó dẹ̀ máa kú ni o.
Dókítà ló sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ní ṣùgbọ́n tí a bá lè gbọ́ ìkìlọ̀ tá a dẹ̀ lè náwó sówó wà. Mo náà máa wà, mo nílẹ̀ kan, ilé ọmọ mi, mo lá lọ ta níwájú Ọlọ́run àtẹ̀yàn téyìn gbé jẹ́rìí.
Ẹ̀yin ọkọ ẹ̀gbọ́n.
Ìyẹn èmi lọ́kọ̀ ẹ̀gbọ́n. Rúkà dàgbà sí mi lọ́wọ́ ni. Mo wá ní àǹtí ẹ̀sẹ̀ sunkún, mo ní ẹ̀ máa wọ̀rí, tó bá jẹ́rọ ẹ lọ wádìí mbẹ́, ẹ máa ń ṣe wádìí ní Jẹ́ríkò. Mo wá ní àwa owó akọ́mọ ẹ̀ má bàa kú. Wọ́n ní ó yá, ká dúró de dókítà kan máa wà tó mọṣẹ́, tó bá dé obìnrin ńgbòde, ó yẹ kí ní ẹ̀ wo ní nǹkan báyìí báyìí. Ó ní ó yá, nǹkan báyìí báyìí báyìí. Ó dẹ̀ bá wa sọ̀rọ̀. Ó ní yá, tó bá ti ń lò tán, kó tó lò tán, tó bá jẹ́ ìjọ 4 tó kù tí ó fà, ká sáré gbé wa, ká wá wò á, gbé lọ aróògùn aṣẹ́bìtì. Ilé mi ló ń gbé nígbò ya. Ẹ mọ̀ pé anything tó bá ti ní liver or something,
ara máa máa wú.
Ó ní nǹkan tí a jẹ́ kó máa fà, ó dẹ̀ ti fà. Máa fi ibi tí ó ti kúrò lé mi o, torí pé mo mòfin mi sì ní rú. Ó rìn kúrò nílé mi, ìfihàn yín bí yìí láti lé oríde junction, ìfihàn yín.
Ẹlẹ́yìn lẹ gbé lọ Jẹ́ríkò àbí kílẹ̀ wí nìsín?
Ṣé màá wá parọ́ ni?
Ìjọ tí ọkọ abẹ́rẹ́ Jẹ́ríkò, ẹ̀bùn lọ́wọ́ ìyàwó yín.
Wọ́n ní wọ́n Jẹ́ríkò tó sọ pé ó introduce ẹ̀ sí èyí ó dẹ̀ wá.
Ọgbọ́n ni Wọ́n ní wọ́n ló gbé lọ Jẹ́ríkò.
Ó dẹ̀ wá mọ́.
Ó wá mọ́.
So ní mo fi sọ lọ́wọ́ ọmọ yìí tí ẹ bá pe ọmọ rẹ̀ jáde, ẹ̀jẹ̀ sí lórí tó bá ní pé nǹkan.
Ìjọ tí ọmọ ilẹ̀ Jẹ́ríkò sà. Ẹgẹ́t wọ́n ní kó padà wá ní Monday. Ìjọ tọ́ọ̀gì lẹ padà wá gbé.
Ẹ sábẹ̀ kọ́ ọmọ rẹ̀ sọ̀rọ̀.
Ẹ rí ọmọ yẹn, mo kàn bí ní gbogbo nǹkan tá a ṣe. Ọmọ tó bá wù ú kọ́ ní kinní kò ló dẹ̀jẹ̀ sí, tó bá wù ú kọ́ ní pé kinní, gbogbo eléyìí tá à ń ṣe, èmi kàn bí ní pé tó bá wù ú kó bá ní pé ah,
Ọ̀rọ̀ ti clear. Ẹ wo, ẹjọ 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 sá, kí lẹ fẹ́ kọ́ ọmọ sọ náà? Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ o. Nítorí dá wa lójú ni pé ní tẹ bá dé ibi tẹ́ gbé Rúkà sí, tí nǹkan mi bá change o, nítorí ọkọ dá wa lójú ni pé Rúkà ti kú. Number one nìyẹn o. Number two, ẹ accuse Mr. Yomi pé ń lọ pa Rúkà. Tí Yomi bá sọ lójú gbogbo ayé pé òun ò pa Rúkà, òun ò dẹ̀ lọ́wọ́ nínú ikú Rúkà, Yomi fúnra rẹ̀ mọ ibi tó ń kù sí nínú ọmọ tó yẹ kóun ó ṣe ń gbà náà tóun ò ṣe. But ó dàbí pé ó ti wà proved pé Rúkà, ikú tó kú ìṣekú ritual, pé bóyá wọ́n lò fún nǹkan kan àbí wọ́n lọ ṣe nǹkan kan. Ó dàbí pé yẹn ti abẹ́ ẹ̀gẹ́tẹ̀ yẹn ti wà established. A ti mọ̀ pé Rúkà sick, tẹ̀dẹ̀ ń tọ́jú ẹ̀, tẹ̀dẹ̀ ń gbé káàkiri, fine. Ṣùgbọ́n ó hàn wípé Yomi ò ní time kankan fún Rúkà mọ́. Ó dẹ̀ hàn wípé nínú ẹ̀mí Yomi, Ìgbà tí Rúkà ti lóyún yẹn, ó dùn gan, da gap yẹn pọ̀ gan. Ilé mi sọ tẹ́lẹ̀ bọ́, Yomi sọ pé kí Rúkà tó lóyún gan ni, bóyá gan ló fa mọ́ lóyún mọ́ inú ṣe point accusing finger sí ẹni yìí wípé ọwọ́ abó nílé pé ẹ tó ń bá bí bọ́ tí ẹni ìbá wa bọ́ nílé, tó bá bọ̀ ọjà, tó bá ṣe ìyàwó rẹ kọ́ ló bọ́ ẹja yẹn, ìyàwó tiẹ̀ ó ti mú kúrò nú ẹbí yẹn. Èmi rò pé normal thing ni pé you gain your wife to your side.
Sáwọn ẹbí ẹ gbà sá.
Ìwọ ló matter. Yeah, àbí you are the husband, ìwọ ló matter. Ìwọ gbọ́ ò jẹ́ káwọn ẹbí ẹ gbà.
Ọkùnrin lèmi náà.
Ìwọ ò jẹ́ káwọn ẹbí ẹ gbà.
Lọ́nà wo ni sà?
Thank you. Ẹni tí ó so ewúrẹ́ mọ́lẹ̀, ó fún ní tí ó jẹ. Téèyàn bá ti jìnnà sí nǹkan, gbogbo èèyàn, kò sẹ́ni tó lè live successfully in isolation. Tó o bá ti fún ní gap tí wọ́n fún tó fi ń distance yẹn náà ló ń fún ní another person ní chance láti replace ibi tó fi sílẹ̀ yẹn. So you should have, I mean, win your wife to your side. Gbogbo tó ń sọ yìí, gbogbo tó bá sọ fún yóò padà wá sọ fún ẹni tó bá win it to your side. Ó sà ní bẹ́ẹ̀ ṣe ń ṣe kẹ́ ẹ tó bí kìíní, ó ní bẹ́ẹ̀ ṣe ń ṣe kẹ́ ẹ tó bí kejì, ó dẹ̀ ní bẹ́ẹ̀ ṣe ń ṣe kẹ́ ẹ tó jọ agree on family planning. There are so many things tí wà á ti Rúkà sọ tó gbé wọ sàárè, tí ó gbé wọ sàárè báyìí o, tí ò sọ fẹ́ni kankan tí ó fi jáde láyé báyìí o. And there are still so many things tí ó wà nù tiẹ̀ náà tó ò ní lè sọ fẹ́lòmíì tó wà láàrin ìwà àti Rúkà, tí wọn náà ò ní lè sọ fáwọn tó bí ẹ. Tí ọkùnrin bá ti fún ìyàwó ẹ̀ ní gap, tó bá ti rí pé ó ń sún mẹ́bí jù, ó ń ṣe kíní kan jù, yóò fún ẹ ní problem. There are ways to do that. Win him, I mean her to your side and create distance yẹn láàrin òun àti àwọn ẹbí kí wàhálà má ṣẹlẹ̀. You shouldn't have allowed that pregnancy to cause problem. Wàhálà oyún yẹn dá wàhálà alẹ́ púpọ̀ jù, and kò fúnra rẹ̀ lóyún o, owó lọ bá sùn o. Ìyá tó dẹ̀ sọ pé ẹ kọ́mọ̀sẹ̀ yín ìgbà tí wà àtìyàwó rẹ bá jọ fẹ́ lájọṣepọ̀, kò ní lọ bá o, pọkọ mi mọ̀ fẹ́ bá mi lájọṣepọ̀. Ẹ̀jẹ̀ àfilẹ̀ bẹ́yẹn. Now, ọmọ mẹ́ta ni Rúkà filẹ̀.
Bẹ́ẹ̀ni o.
A tún padà wá bíi tá a bá ṣọ́ra, ìyẹn dẹ̀ lè lágbára jẹ́ lè lọ. Bẹ́ẹ̀ ni mo sọ, torí pé wàhálà yẹn ó máa build lórí ara wọn ní tá a bá kọ́ settle kan. Ẹ jẹ́ á kọ́kọ́ gbà wípé ọba tó ní Rúkà ti pa Rúkà o. Ẹ̀yin ẹbí Rúkà, pẹ̀lú tí àwọn ẹni yìí sọ, pẹ̀lú gbìyànjú, ọba tó ní Rúkà ti pa Rúkà. Àwọn sá sá.
Bó ti sọ pátá irọ́ ni.
Bọ̀dá mi, ní sùúrù.
Ọdẹ sọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ àgbà ẹ́, ẹ jẹ́ àgbà pé ọba tó ní Rúkà ó ti pa Rúkà. Bàbá, tẹ́ ẹ bá dé hospital sà, tẹ́ ẹ bá rí any sign tí ẹ fi lè gba tí mo sọ yìí, ẹ jẹ́ ń gbọ́ ká tún mú láti bẹ̀ẹ́ bí wọ́n gébì kan, wọ́n ti yọ bíi wọ́n ti ṣe. Ẹ jẹ́ àgbọ̀, àní fọwọ́ lẹ́rán pé ẹ̀ kọ́ mọ̀ lọ́wọ́ ti pa gbé nìyẹn bọ́n. Tá a bá ti rí gbogbo yẹn, ẹ jẹ́ àgbà pé ọba tó ní Rúkà ó ti pa Rúkà. Òun náà ló dẹ̀ làwa náà tó lè pa wá ń gbọ̀ bá wù wá. Ẹ ah ẹ ẹ.
Tí ó fúra àbúrà kẹ lọ gbé kẹ lọ sí wà lè fúra àbúrà.
Kò ní ìdí pé fúra àbúrà rẹ anything. Ẹ lọ check ẹ tí pàtì àrẹ ò bá ti pé, then let's keep on.
Ṣe rí ibi tọ́rọ̀ ẹ̀ ti wáyé ni wípé ìwọ náà yọ mí.
Sọ pé kò sí máa sọ.
Brother, brother, ẹ jẹ́ kẹ́ lọ check ẹ̀ sẹ́, tí ara ẹ̀ ò bá ti body ò bá ti pé kán lù ẹ, let's go.
Ẹ máa gbọ́.
Iṣẹ́ lílò nìkan náà fi ń fìyàn ṣògùn o.
Ẹ máa gbọ́.
Mo ti ra Cocoa House ni.
Ẹ máa gbọ́.
Kò tiẹ̀ lè.
Ẹ máa gbọ́.
Bàbá, ẹ gbójú pẹ̀lú scope tẹ̀lé fi máa mú mi mọ́lẹ̀ yẹn. Mo ń gbọ́ yín sà.
Rúkà ti kú àbí? Tá a bá rẹ̀ tó pa Rúkà,
Ó náà ju
tá a bá pẹ́ ni ẹ ṣé yóò jí? Ṣé Rúkà ó jì?
Ó lè jí sà.
Bàbá, ẹ má jẹ́ àfihàn tó ti bàjẹ́ bá tí ò ti bàjẹ́ jẹ́. Àwọn ọmọ Rúkà ń kọ́. Rúkà fọmọ mẹ́ta lẹ̀, eléyìí ló ọmọ bí ọmọ wà sáà tún ní gbé wàhálà àwọn ọmọ wa lọ́la.
Ó ti ń bọ̀.
Can you imagine?
Kí ló ń bọ̀? Afẹ́fẹ́ ṣé wọ́n fẹ́ gbọ́ ọmọ ni?
Ó ń bọ̀.
Tóbi ò mọ̀, ṣé wọ́n fẹ́ gbọ́ pé wọ́n fẹ́ kó ọmọ lọ ni?
Ìwọ tó ní time.
Torí mi ò understand.
Tó ní time fún àwọn ọmọ.
Ìyẹn ò ṣe business tiẹ̀.
Oh.
Àbọ̀ ọmọ mi ni.
Má worry.
Mo ní time fún, mo ní time fún, ìyẹn ò kún mi ò bó kan anybody.
Bó ṣe pààyàn ó pọ̀ mọ́, ó ń bọ̀.
Tọ́ ẹ wá máa lọ ilé yìí o. Ah, ẹ tiẹ̀ ṣe tó náà. Ah, oh, yes now.
Torí tàwọn ọmọ. Ọmọ yẹn ò tí mọ rákòrò. Ọmọ yẹn ni wọ́n ṣe mójútó. Nígbà tẹ́ bá lẹ fẹ́ wọ́n sí ní ìsìn, bó ni wọ́n ṣe mójútó.
I don't understand.
Ọmọ yẹn ò tí mọ rákòrò.
Ọmọ yẹn kéré.
You have a point already.
Thank you, sir.
Ẹ bá wa yanjú ẹ̀ ní Aláàjì, ẹ̀jọ́ Ọlọ́run fún yín sọ, Ọlọ́run fáwọn.
Ẹ fún wa sọ náà, kí ni a fẹ́ ṣe báyìí? Ah, Bí Yomi ṣe ń yánu so, bẹ́ẹ̀ ni eré náà ń yánu so bẹ́ẹ̀.
Ẹjọ́ Aláàjì.
Kí ní sẹ́yìn méjèèjì? Ẹ ṣe sùúrù náà.
Jẹ́ kí wọ́n yanjú ẹ̀.
Ìwọ ìyàwó rẹ kú, o tún la gidi. Ìyàwó rẹ ti kú náà, ìyàwó tèmi kọ́ ní tiẹ̀ ni. Ẹ tó bá dùn ọ́, ẹ bá attitude pé dùn yẹn kọ́ ló ń ṣe yìí.
Kí ló ń ṣe mọ́ṣúárì sà?
Ẹ wà ń bẹ̀ ni ọ̀rọ̀ ẹ̀ wrong. It is not wrong. Who told you it's wrong? Who told you it's wrong?
Sá mùsùlùmí lọmọ tá à ń
Àṣọ ọmọ tó ń pè láàlúrí ni mùsùlùmí ló pè láàlúrí sọ ọmọ tó ń pè láàlúrí.
Làlúrí.
Ọmọ tó ń pè láàlúrí.
Wà nílẹ̀. Máa sùn.
She can be anywhere. Ah, ṣé ẹ tí wò sí rárá tó jẹrà wọ́n ní wò ní jí lọ́dọ̀ àgbèǹde ni. What are you telling me? What is important? What is important of wọ́n sì wò sí wọn wà mọ́ṣúárì, kò sí mọ́ṣúárì. Ọlọ́run ló fún ìbò technology to create mọ́ṣúárì now. Can't you leave that? It's not important. Don't attach any importance to mortuary. It's nothing. Let her be there. Ikú ẹ̀ ó ti wà controversial ló ṣe wà ń bẹ̀. Ẹni tó kú tí ọ̀jẹ̀ máa wá rédíò báyìí, tí ọ̀jẹ̀ mọ́ ọlọ́pàá ìní wọ́n ní wọ́n ó sin, kì í ṣẹni tí kú ẹ̀ bá ti máròyé lọ́wọ́ á yanjú àròyé yẹn ló náà ṣe sinmi.
Inshallah.
Forget a mortuary or no mortuary, don't capitalize on that. Ṣe sùúrù, ìyàwó ẹ̀ ló kú. Ó pọ̀ ọkùnrin ní ọ báyìí, ó pọ̀ ọkùnrin ní ọ, yẹ kán máa rọ̀ ọ́ pé mọ́ pẹ̀lẹ́, òní rírú ẹ̀ mọ́ ni. So calm down. Ẹ wo ọmọ kékeré ń bo ló wà?
Ó wà ọ̀dọ̀ grandma mi. Ó wà nílé.
Ta ló ń tọ́jú ẹ̀?
Ó wà lọ́wọ́ ìyá mi.
Màmá yín tẹ́ ní ọdún mélòó? Àgbàlagbà ni màmá yín.
It's close to 70.
Àgbàlagbà ni màmá yín.
Yes.
Yà ẹ̀yin ẹbí Rúkà, tó wáyé pé bẹ́ẹ̀ lẹ nífẹ̀ẹ́ Rúkà tó, ẹ wá padà lé, ẹ lọ ṣèpàdé. Ká wá ṣèpàdé láàrin ẹ̀yin ẹbí Rúkà àtẹ̀yin ẹbí Yọ̀mí. Lẹ́yìn tí Rúkà kú yìí, ká tún wá tọ̀rọ̀ sọ ńlẹ́ fi mọ àwọn ọmọ Rúkà, bó ni wọ́n ṣe jẹ́ èèyàn, bó lẹ́sìn jọ tọ́jú wọn, èyí tọ́jú ọmọ kékeré yìí bó ni ó ṣe dàgbà, torí pé ọmọ ìtàn ni, torí pé ìwáyé rẹ̀ ó wà nù tó ṣe sábà bí ikú ìyá rẹ̀. Tẹ́ ẹ bá wá mọ̀ bẹ́ẹ̀, ẹ gbà pé Rúkà ti lọ, kò ní síjà kankan mọ́. Gbogbo lágbájá sẹ̀mí tàmẹ̀dó tẹ̀mí àkọ́kọ́ gbé yẹn lẹ̀ ná, á wà fèsì tó kù. Torí tọ́lọ́run, mo yọ̀ǹda yín o, Mr. Yomi. N ó tún yín pè. Bí wọ́n bá fẹ́ wá bí òkú, èmi ni wọ́n pè. Tí wọ́n bá wá, èmi ni wọ́n pè. Níjọ́ tá a bá ṣe Rúkà, èmi náà pè yín pé wọ́n ti fẹ́ lọ o, wọ́n wá òkè, wọn ò tiẹ̀ lọ mọ́, wọ́n la fẹ́ sin o. Gbogbo ẹ̀ iléeṣẹ́ rédíò Àgídìgbò lókù tí ó pè yín. So kò jù bá ń lọ, kò tẹ́nì kankan nínú yín lọ́rùn, ṣùgbọ́n ẹ̀ ní choice, àfẹ́ni ọba lè jí Rúkà lókù. Ẹ dìde.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ subscribe button, aago pélébé tó wà nísàlẹ̀ yìí, ẹ máa bá mi tẹ̀ ẹ̀, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmù wa kó ba lè máa rí ẹ̀kọ́ ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ rírí ayé tó máa kọ́ni lẹ́kọ̀ọ́ ó máa ń bẹ nínú fọ́nrán yìí. Ẹ mà ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o, nípa ìfẹ́ Elédùà, ire ní ó tún padà wá bá yín o.